Fi ń dára. Ọmọ, ọmọ,
Hello there. Mo ti ń bọ̀ nílé. What? Ah, mo ti bọ̀, mo ti bọ̀, wá rí mi sí, mo ti bọ̀. Ah, irú wàhálà wo lélẹ̀? Ah, Ọlọ́run máa jẹ́ káwọn pípọ̀ yìí.
Ìrìn àjò ẹni, Olúwa lóye, ká fi sùúrù lògbà yìí. Ìrìn àjò ẹni, òye àṣẹ̀dá, ká fi sùúrù
Ṣé bí ẹ tiẹ̀ ní sùúrù díẹ̀, ètò kó wájú òsín lé.
Ẹ̀kọ́ gbígbóná, ó fẹ́ sùúrù, ká fi sùúrù lògbà yìí.
Ẹ̀ la fi dára.
Náà wípé yóò nípa mi báyìí torí Ọlọ́run.
Ìrìn àjò ẹni, Olúwa lóye, ká fi sùúrù lògbà yìí. Ìrìn àjò ẹni, òye àṣẹ̀dá.
Ọkọ mi, ọkọ mi.
Kí ló sọ pé ṣe Láfíndárà?
Ọkọ mi, ọkọ mi, Láfíndárà ti kú. Láfíndárà ti kú.
Láfíndárà ti kú. Báwo ló ń ṣẹlẹ̀?
Òun àti Rónkẹ́ lọ́jọ́ ń jà o. Bí Rónkẹ́ ṣe ní kò tì báyìí, ó kò forí gbá bó ṣe kú nìyẹn.
Rónkẹ́ ló wà dà?
Àwọn ọlọ́pàá ti mú lọ. Àwọn ọlọ́pàá ti mú lọ.
Láfíndárà kọ́, Láfíndárà kọ́.
Wọ́n ti gbé body ẹ̀ lọ sí hospital. Wọ́n ti gbé body ẹ̀ lọ sí hospital.
Láfíndárà ti kú.
Wọ́n ti kú.
Ah, irú kí lélẹ̀? Station wo lọ lọ? Station wo lọ? Station wo lọ lọ?
Wọ́n ní area D.
Okay, jẹ́ máa lọ. Màmá bí ẹ.
Baby, wait, baby, wait. Ah! Dé o, Olúwa o.
Sister mi, sister mi, má fi ẹkún ṣera yín léṣe o. Kò sẹ́ni tó máa sọ pé nǹkan tó ṣẹlẹ̀ yìí ò dùn yín o. Kò dẹ̀ sí iye ẹkún tẹ́lẹ̀ sùn tó lè dá Láfíndárà padà. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Mummy, ẹ jẹ́ ká gbà f'Ọlọ́run. Ọ̀dọ̀ ẹ̀ ló láti wá, ọ̀dọ̀ ẹ̀ náà la máa padà sí.
Ọ̀rẹ́ mi, má sunkún mọ́ torí Ọlọ́run, mo bẹ̀ ẹ́. Má lọ kọ́lé àìsàn síra ẹ lára. Jọ̀ọ́ torí Ọlọ́run, má ké mọ́. Ah, Láfíndárà.
Sister mi, stop it. Stop it. Láfíndárà ti lọ. Ẹ̀yin náà má sùn táwọn mi sílẹ̀.
Ẹ má sunkún mọ́. Ẹ má sunkún mọ́. Ẹ́. Ọlọ́run á ṣe èyí tó dáa. Ẹ́. Ẹ má sunkún mọ́, ẹ jọ̀ọ́. Ẹkún tẹ̀ ń sun yìí ti pọ̀ jù.
Ah, bàbá Ayọ̀mídé.
Láròkẹ́, wọnú room ẹ, kó o kó ẹrù ẹ, kó o kúrò nínú ilé.
Mi ò lè bá pààyàn gbénu ilé, apààyàn ní ẹ̀.
Ọkọ mi, kò ń ṣe yí pé mo mọ̀ mọ̀ pa Láfíndárà. Àṣìṣe ni, àṣìṣe ni. Ìwọ náà ṣàgbọ́ gbogbo nǹkan tó sọ fún wa nígbà tí àwọn ọlọ́pàá arrest mi tó mú mi dé police station. Ìgbà tó máa fi lọ ṣe test, wọ́n ní from medical reports pé ó ti ní medical issue already. Òun náà ti ní tiẹ̀ lára ni. Èmi ọ̀rọ̀ mi kò dàbí sábàbí ni ìjọ torí ọlọ́ èmi kò ní mo yẹ lè mú.
Rónkẹ́. Láròkẹ́, máa kí n ló kún yàn lọ́rùn. Wọ́n ní rúùmù ẹ̀kọ́ lọ kẹ́rù ẹ̀ bọ́ síta, àní mi ò lè fẹ́ gbé mọ́ nílé mọ́sẹ̀, ṣé náà pé mo ṣeré ni.
Ọkọ mi, Ọláyínká, ó dẹjọ́ nítorí Ọlọ́run. Ẹ wo, Rónkẹ́ òun ṣe àpàyàn, òun kọ́ ló pa Láfíndárà.
Táwa ló pa?
Mo ṣáà ṣàlàyé everything fún ẹ pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ níjọ́ yẹn, ojú mi báyìí ló ṣe ṣe. Láfíndárà ni ló jẹ́ ọmọ tó jẹ́ pé ọmọ burúkú. Ìwọ náà mọ̀ pé Láfíndárà ò kì í gbọ́, kò kì í gbà. Ọ̀rọ̀ ikú Láfíndárà kàn jẹ́ sábàbí fún Lárónkẹ́ ni. Pàápàá jùlọ Lárónkẹ́ fúnra ẹ̀ ni ò gbọ́, mo ti ní kó fi sílẹ̀. Ó kọ́ ló
Láwọn mi máa kí bínú sí ẹ o. Máa kí bínú sí ẹ o.
Jọ̀ọ́, torí Ọlọ́run, filẹ̀. Ṣé ti fẹ́ lé tẹ́lẹ̀ ni? Ṣojú ọ̀rọ̀ yìí lọ ní ṣó ti fẹ́ lé tẹ́lẹ̀ ni?
Ẹ fẹ́ kí mi kúkú lọ fún yín. Ṣé kí kókó ṣe kẹ́mi wọlé kí kẹ́rù mi kí kó nílé fún yín.
No, ní láti lọ, ọkọ mi, má ní sùúrù tẹ̀ jẹ́ kọ́kọ́
Mú kan nínú méjèèjì. Mú kan nínú méjèèjì.
Babe, babe, babe.
Màá kó èmi á wọnú ilé yẹn, màá lọ kẹ́rù tèmi, èmi á kó
Kò síbi kankan tó ń lọ. Kò tó wọ́n kó tiẹ̀ tó láti understand. Fi ọkàn rẹ balẹ̀, máa lọ bá ń sìn, máa bá sìn, yóò kọ́ mi ní, ó máa gbọ́, inú ló ṣì ń bí, ṣó yẹ, calm down, jókòó, ẹ̀ wọ́n rí mi bọ̀.
Sùúrù ló gbà yìí.
Láyínká mi, ọkọ mi, olówó orí mi, ọkọ mi.
Ẹ̀kọ́ gbígbóná, ó fẹ́ sùúrù, ká fi sùúrù ló
Ẹ ṣáàjọ, ẹ bá wa bá wọn sọ̀rọ̀. Kó jọ nítorí Ọlọ́run, kó má kó bá wa, kó má kó bá mi, because wọn ò jẹun, wọn ò jẹun ju ẹ̀ẹ̀mejì lọ láti one week ago now.
Mi ò lè sọ pé òun parọ́. Ìjẹta náà tí mo wá, ọ̀rọ̀ orí oúnjẹ yìí náà ni. Gbogbo oúnjẹ tẹ́ fún kò jẹ́, ẹ gbà mí.
Gbogbo ètò ẹ̀ ń sọ dùn, ó jẹ́ jẹun kó má tún lọ dá ìsàn sí ẹ lára. Tó bá lọ dá ìsàn sí ẹ lára yẹn ni ò ní dá o. Jẹun òun bẹ́ẹ̀ nítorí Ọlọ́run ni.
Oúnjẹ, ọ̀rọ̀ oúnjẹ lẹ́yìn ṣì ń sọ. Sister mi, bọ́n ṣe wà yẹn, wọn kì í sùn. Àtọ̀sán àtòru bọ́n ṣe máa lajú sílẹ̀ lélẹ̀ tí wọ́n máa máa ronú, tí wọ́n máa máa sunkún, wọ́n máa máa wa omi ẹkún mu báyìí ni.
Wọn kì í sùn, wọn ò sùn.
Ó ti dáa. Láti èní lọ, ibi lèmi náà máa máa sùn. Àjọ máa wà ń bí ni.
Ẹ ṣé.
Fadékẹ́, ṣàánú mi.
Kẹ́ ẹ bá mi bá wọn sọ̀rọ̀.
Ṣàánú mi.
Ẹ bá mi bá wọn sọ̀rọ̀ because mi tí ì fẹ́ ká gbà kan mi báyìí.
Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run ò ní jẹ́.
Ẹ jọ̀ọ́.
Tí bá ti wà ń bí, ó yá, ó yá, ẹ wá nǹkan kan jẹ náà.
Ó yá.
Ẹ wo, ṣé kí n lọ ro àmàlà fún yín, ṣé máa jẹ
àmàlà?
Láti ẹ bẹ̀rẹ̀ láti bí ògì.
Òkè ògì.
Dìde, dìde, dìde. Ó yá. Ògì kíákíá.
Ṣé béèyàn ṣe máa ń kú nìyẹn? So, Láfíndárà, ó kàn kú just like that. Lè ṣe mí kàyéfì.
Ó ní wọn náà ti rí yẹn o. Láfíndárà ti bá tiẹ̀ lọ, ó ti fi kú ṣàgbà wá.
Ẹ wo bí mo ṣe wà yìí, mo ti learn lesson mi o, mo ti kọ́gbọ́n, mi ò tún jẹ́ jà mọ́ láyé mi. Ṣé rí gbogbo jàgídíjàgan tèmi máa ń ṣe yìí? Èmi kàn fi ń ṣe pátá ni. Èmi ò mọ̀ pé nǹkan tó lè la ẹ̀mí lọ ni. Ọlọ́run bá rí inú mi, tó bá jẹ́ pé mo mọ̀ pé ìjà tá à ń jà ń jọ yẹn, ohun tó máa mú ẹ̀mí ọmọ yẹn lọ ni. Mi ò ní bá jà. Ah, ṣé tí ń ṣe wà yìí, aṣọ ìjà mi ti fàyà. Mi ò lè bá anybody jà mọ́ láyé mi. In fact, anybody tó bá fẹ́ bá mi jà, tó bá bú mi àbí tó bá ṣe anything, bí ṣe máa káwọ́rọ̀ rí tí màá máa wò.
Ó better, Rónkẹ́, torí ìjà ò dọ́là, orúkọ burúkú òun ló máa ń sọyàn. Ìwọ náà wò, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ibi tó ṣẹ̀ sí lélẹ́yìí. Tó mọ̀ pé tó bá pé ń bò mí ni, nǹkan tá à ń wí kọ́ làwọn máa wí. Bẹ́ẹ̀ ni mò ń sọ.
Ẹ bọ́ sí ìyáálé mi. Ó wá tún ní nǹkan kan tó ń ṣẹlẹ̀ nínú ilé yìí.
Kí ló tún ṣẹlẹ̀? Kí ló kù?
Ọkọ wa ni Látìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ náà ti change sí mi. Wọ́n kàn ń fún mi látitude ni. Wọ́n bá mi sọ̀rọ̀. Tí n bá kí wọn gba gidi náà fi ń dáhùn. Wọn ò tiẹ̀ fẹ́ gbọ́ nǹkan kan látẹnu mi rárá.
Rónkẹ́, ó yẹ kó understand. Ẹlẹ́ran ara ni gbogbo wa. Ah, ah, fún ní time díẹ̀. I'm very sure pé inú ṣì ń bí ni. But díẹ̀díẹ̀ báyìí everything máa wà okay. Máa yìí máa gbìyànjú láti bá sọ̀rọ̀ ni. Ṣùgbọ́n má worry, everything máa wà okay soon. It's okay.
Ah, igi lẹ́yìn ọgbà mi. Igi lẹ́yìn ọgbà mi kò má ṣe wọ́. Ah, oh.
Ó ṣọ̀pẹ́ ṣáà ń ṣe dáadáa sí ẹ ṣá.
Ah, bẹ́ẹ̀ ni o, ó ti ẹ̀ ń try. Ṣé dẹ̀ wá rí ìyáálé mi yẹn? Ah, wọ́n ń gbìyànjú mọ́ mi. Àwọn ló máa wẹ ayọ̀ fún mi, àwọn ló máa ṣe everything, àwọn ló máa dáná, àwọn ló máa túlé ṣe. Kò sí nǹkan tó kì í ṣe tán.
Ìyẹn ló ń jẹ́ o, àbí?
Ah, wọ́n try. In fact, wọ́n ti bà mí jẹ́.
Inú mi dùn torí pé mo rí pé orin dìn òpònú. Ó yẹ kí n máa rẹ́rìn-ín ní kínú mi máa dùn. Ẹ́ mo nínú mi dùn, wọ́n náà rẹ́rìn. Ó rí pé ògangan. Wọ́n bẹ fọ, wọ́n bẹ wẹ ọmọ, wọ́n bẹ ṣe kí n tó máa lọ fìfì kú fi sára ọmọ tó lọ deposit nǹkan tí yóò ṣe tọmọ sí lára. Ẹni tó fẹ́ lọ́kọ tí ó jà, tó bímọ fọ́kọ ẹ̀ tí ò tí ì bí, ó wá lọ ẹ̀kí ẹ̀, ó tí mo kó fẹ̀jẹ̀ sínú tutọ́ funfun jáde ni. Kó tètè bẹ̀rẹ̀ sí ń tọ́jú ọmọ ẹ̀, kó mọ̀ nǹkan tó fẹ́ fayé ẹ̀ ṣe. Kó múṣẹ́ lọ́kùnkúndùn, kó fèsì ilé ọkọ tó wá. Ọ̀hún pápá ẹ̀ ń ṣe gbogbo ẹ̀yẹ irọ́ ni o. Máa kóbìnrin kan brain wash ẹ̀ ń lé ọkọ, ilé ọkọ ẹ̀ ni o. Ẹjọ́ ní equal right ní fáwọn oníwọ̀n pound jù lọ because ìwọ ló bímọ síbẹ̀ o. Ẹ́ èmi ò fẹ́ wàhálà o. Mi ò fẹ́ wàhálà, mi fẹ́ kéèyàn kan fọmọ ọmọ mi dà mí láàmú.
Àwọn èèyàn dáadáa dẹ̀ wá ni wọ́n o. Èèyàn dáadáa ni wọ́n.
Irọ́ ni èèyàn tó gbọ́kọ ẹ̀, ṣé o rò pé dìdìrín ni? Ṣé kò mọ nǹkan tó ń ṣe ni? Ó ń wábi tó da láti mú ẹni. Àná ní ti bí ọmọ mú mi o, mo fọlọ́run bá bẹ̀ẹ́ o, kó o ṣọ́ ara ẹ o. Mi ò rẹ́ kó lọ ṣọ̀rẹ́ lé ọkọ o. Ó gbọ́ mi. Pẹ̀lẹ́ ọkọ mi, pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ó dẹ̀ play kíní ẹ̀ fún àbí báwo? Àwọn bèbí tán máa ń wò yẹn.
Ma, ah, don't do this.
Ẹ jàre bàbá mi. Káàbọ̀, ah, káàbọ̀ ìyá mi.
Ẹ dẹ̀ kú advice ẹ̀ fún ọmọ yín náà. Ṣé ẹni sọ pé ẹni tẹ́láǹtì ń rùn àbí tèmi pọ̀ jù? Torí mo rí pé àwọn advice ẹ̀ ń fún ọmọ yín, ṣé ṣọ́ọ̀bù kò ní lé ní ọkọ? Ṣé kò ní lé ní ibùdókọ̀ ayọ̀ ẹ̀? Ṣé ó máa jẹ́ kó pọ́n ilé ọkọ ṣá? Ṣé àwọn advice yín yóò ní rán aṣọ ìtẹ́ fún un láti jẹ́ kó tẹ́ bọ̀? Ṣé àwọn advice yín jẹ́ káwọn wọ aṣọ àmírí fún láti mírí fọmọ yín? Ẹ wọ advice yín máa rán aṣọ ìtẹ́ fún o, ó dẹ̀ máa tẹ́ bọ̀ bẹ́ẹ̀. Àti wọn náà la fi ń dára lórí ẹ̀, lórí ẹ̀, use your head.
Ah.
Forget it, lórí ẹ̀.
Ẹ wá gbà mí.
Mummy Ayọ̀mídé, ẹgbọ́n kan tí mummy yín bá yín sọ, bọ̀ ẹ má mú lò.
Better.
Mummy, obìnrin ni mí, ìkókò lè kọ́ ọmọ yín. Ṣé fẹ́ lè ń lé ọkọ ni? Àbẹ́yìn lè fẹ́ bá jókòó síbẹ̀? Ṣé fẹ́ lè ń bẹ́ẹ̀ ni?
Kókó ni.
Bóyá kò bá mi sọ.
Ó dáa. Ẹni tọ́ sọ́nà ìyá ẹ̀ lẹ́jẹ̀ ẹ máa tọ́ sọ́nà.
Yes! Aṣièrè ẹgbẹ́ lẹ́kẹ̀jì. Ṣé ò ya wèrè?
Kí lẹ rí?
Dúró ná, ọ̀nà sọnù wọn ní kó júwe ọ̀nà fún ẹni.
Mo fi advice yín.
Mo béèrè àdírẹ́sì lọ́wọ́ ẹ̀. Ṣé ilé yìí ò ya wèrè?
Kí la wà fúnra wa fún?
Kí ni mo sọ fún ẹ pé mo fẹ́ bẹ́ẹ̀ wà fún? Tenant ni ẹ, you should remain as a tenant. Ṣé landlord béèrè àdírẹ́sì lọ́wọ́ ẹ̀? Ẹ wá gbà mí. Ìwọ ló máa kọ́ mi bí ṣe máa tọ́ ọmọ mi.
Ẹ mo sọ tẹ́lẹ̀ pé ṣẹ́ mi ní ìwúrùn sí.
Ṣé ò ya wèrè?
Mummy, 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 mummy,
Ó ṣí ẹ.
Tàbí advice yín
Èmi ló bẹ̀rẹ̀ pé ilẹ̀kùn lẹ́mi ló ti mọ́ mi. Wọ́ gọ́tà ló ń wawọ́ sí ẹ yìí, títì ń wawọ́ sí ẹ. Ẹrù ẹ ọmọ kó jáde kó nu lé yìí. Wọ́ tó o bá kó jáde nílé sọ pé ìyá kan bàbá mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n ló bí mi. Ìwọ wèrè dédé yìí. Abẹ́rẹ́ rẹ kọ àti àwa sínwín méjì. Ẹ gbà mí kẹ̀. Àwọn ọlọ́ba mi bímọ mi àbí? Àwọn náà fẹ́ bá mi tọ́mọ mi. Ó ti dà. Ọmọlúàbí èèyàn ni mo pè tẹ́lẹ̀tẹ́lẹ̀, mi mọ̀ pé wèrè báyìí. Àṣé ó ń fetí sílẹ̀ sí gbogbo nǹkan tí mò ń bá ọmọ mi sọ ni. Kò sí wàhálà. A máa jọ yanjú ẹ̀. Tó bá di parí oṣù wá gba lẹ́tà ẹ̀, jẹ́ tiẹ̀ pé lọ́ọ̀yà. Ṣé o máa gbẹ́nu ẹ sàn?
Òun náà ló ṣe tó lọ gbóyún egbére òṣì. Ṣérú ẹ ti tó lọ lé ọkọ? Tó máa ṣe pé òṣàyọjú rọ̀ wọlé onílé ni.
Now showing on Yoruba Premium Plus.
Àìsàn tí ó ń ṣe wọ́n, òun ló ń pè ní measles, kábíyèsí. Ẹ kàn ní kí wọ́n fún mi ní ẹmu àti ewé tíì, màá fi wò wọ́n sàn, kábíyèsí.
Kí ló ń jẹ́ tíì? Ẹ gbà mí, kí ló ń jẹ́ tíì? Báwo la ṣe rí?
Kábíyèsí, mo déwé náà mọ̀, mo réwé yẹn nínú igbó tí wọ́n ti mú mi wá sáàfin. Ẹni kí wọ́n dá mi padà lọ síbẹ̀.
Ọgbọ́n olórí burúkú ọmọ, kí wọ́n dá ọ padà lọ sínú igbó kó o lè gbàbẹ̀ sá lọ. Ọ̀rọ̀ mi ni wọ́n pa ọ́, àbúrò rẹ̀ burú ni.
Allow me to talk, man.
Kí wọ́n dá ọ padà kó o.
Allow me to talk, allow me to do my work.
Kọ́ tani tẹ́fọ́ fún ọ? Ibo ló ti nílẹ̀?
Ọ̀yá.
Tani tẹ̀ ọ́ lọ́dún? Tani tẹ̀ ọ́ lọ́dún?
Ọ̀yá.
Gbogbo àwọn tó sọ ibo ni wọ́n ti kọ́.
Kábíyèsí, ask him to keep quiet. He talks too much.
Orí rẹ̀ burú ni.
Are you okay?
Orí rẹ̀ apagun. Àmẹ́gẹ́.
Apagun.
Àmẹ́gẹ́.
Apagun. Kí ló gbọ́ ọ̀fọ̀ tẹ́lẹ̀ ń pa yàtọ̀ sí ìtawà mọ̀.
Kí ló wí? Ó ní àmẹ́gẹ́.
Kí ló gé? Ọ̀ gé kankan.
Ń gbọ́ kí mo gé.
Kábíyèsí, please, ẹ sọ fún wọn kí wọ́n mú mi lọ padà sí inú igbó tí wọ́n ti mú mi. I will eat them. I will eat all of them. Nǹkan tó ṣe wọ́n is just mere measles. Tí mi ò bá wò wọ́n sàn, ẹni kí wọ́n pa mí, kábíyèsí.
Ó tí ó gbẹ̀yìn rẹ̀ náà nù. Ó tí ó gbẹ̀yìn rẹ̀ náà.
Can't afford to miss it. Yoruba Premium Plus, entertaining beyond boundaries.
Igi lẹ́yìn ọgbà mi. Igi lẹ́yìn ọgbà mi kò má ṣe wọ́n.
In fact, wọ́n ń bá mi jà rárá.
Eléyìí ló ń jẹ́ mọ́ mi? Because mo mọ̀ pé mi kọ́ ló ń sọ̀rọ̀ nípa. Ẹ̀ ṣó ti lókè mi lẹ́yìn ọ̀run? Ṣó ti ní ayé mi tó ń gbé yàtọ̀ sáyé tàwa náà yìí? Ṣó ti ní ìyá mi lẹ́yìn mi ni? Eléyìí ló wá ń jẹ́ mọ́ mi?
Rárá mà o. Ẹni tí baby ọkọ mi tó kọ́kọ́ fẹ́.
Àbí wèrè lorúkọ ẹ̀ ni? Ṣóun ló ní kó ọmọ pé òun mọ́ mi? Ó fẹ́ gbọ́ ọmọ mọ́ mi lọ́wọ́. Ó fẹ́ jogún mi láì tí kú mi. Tó mọ́ bá wù mí kó lọ gbọ́ ọmọ ń ta. Àbí kó lọ gbọ́ ọmọ ní orphanage, owó làbọ̀rọ̀ ní kó ọmọ tèmi máa pè òun mọ́ mi. Lẹ́ni tó ń fẹ́ lé ẹ kó máa pè é mọ́ mi.
Ẹ má bínú.
Ọ̀dẹ̀ ni ẹ́. Wọ́n apárò kan ò ga jù kan lọ o, àfi tó bá gorí ebè. Bó ṣe jẹ́ ìyàwó ilé ọkọ ẹ̀ níwọ́n náà jẹ́ ìyàwó ilé ọkọ tiẹ̀. O gbọ́, ọkọ kan náà lẹ́jọ́ ń fẹ́. Ìyálé mi ni mo fẹ́ máa gbọ́ látẹ̀ni lọ. Did you hear that?
Yes, ma.
Ah, irú nonsense wo ni? What are you practicing? Sọfẹ́sọ ẹ̀ di dìdìrín mọ́ mi lọ́wọ́ ni. Mọ́mì kọ́ ọmọ mi ni.
Mo understand, ma. Ìyẹn kọ́ ni mo tiẹ̀ tún wá ń lọ.
Ṣé wàá ní?
Rí ẹni tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ yẹn?
Ẹni wo?
Mọ́mì kejì.
Ẹ wá gbà mí. Ogun ṣe wá dogun mọ́mì báyìí lọ́sàn-án yìí. Ṣé ìtàn fẹ́ lé ẹ? Ìyàwó ẹ ni. Ó gbọ́ mi, ìyàwó mi ló máa refer sí. Òun ló ń jẹ́ mọ́mì kejì. Ẹ wá gbà mí, mọ́mì tí màá ti di mẹ́ta mọ́ mi lọ́wọ́ báyìí. Mọ́mì, mọ́mì, mọ́mì wá ló lè ṣe. Àbí? Ọlọ́run á yọgun mọ́mì kúrò ní ọ̀rọ̀ mi lórí àwọn wèrè yẹn. Èmi ò ní rógun mọ́mì mọ́mì. Mọ́mì kan ló ní, èmi dẹ̀ ní. Èmi nìkan ni mo mọ́mì lórí ẹ̀. Kò sẹ́lómi tó lè jẹ́ mọ́mì lórí ẹ̀. Tó máa ń wọ́ ọmọ tí wọ́n kọ́ lọ gbọ́ ọmọ ní orphanage. Ṣọ́wọ́n yọnu.
Ìyàwó mi tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ yìí gangan gan, wàhálà ẹ̀ pọ̀.
Ṣé kò ya wèrè?
Bó ṣe máa ń fojú wò mí gan nulẹ̀ bẹ́ni pé kó gbé mi mì gan ni.
So you're feeling intimidated?
Yes, ma.
Why?
Ìyàwó mi yẹn, òun burú. Like, bó ṣe máa ń ṣe sí
Ó burú. Ẹ ìwọ náà bògiri. Tó bá burú kí ìwọ náà bògiri. Ṣé dìdìrìn ni ẹ ni? Wait, don't you know that you are the daughter of a lioness? Èèyàn kan máa máa ráìdì ẹ, ẹni tó fẹ́ lé ẹ tó wá bá inú ilé, kì í ṣe pé wọ́n ló lọ bá. Ṣebí dìdìrìn tó ń ṣe títí títí ni ẹ tó fi lọ tẹ́ kinní lẹ̀ tó fi kinní ha ẹ lábẹ́. Àbí bẹ́ẹ̀ kọ́? Ọ̀dẹ̀ òpònú ọmọ kékeré. Ó jọ mí rárá, ó ti tutù jù bí omi àmùdá díẹ̀ lójọ́ kìí ṣe mi. Ó jọ mí o, èmi ò ń ṣọ̀dẹ̀ báyìí. Tó bá ṣe gbé wá ni máa ṣe gbé gbóná fún wọn. Èyí tó bá gan lóhùn ya wèrè. Meanwhile, ṣé rí ìtò lọ́ba lé yẹn náà tó ń ṣe bí dìde nìyẹn tó jẹ́ pé tó máa bomi sí lẹ́nu wọn bá ń bẹ irọ́ ni o. I'm sure she's a great. Ah, bàbá mi, káàbọ̀ o. Ah, ó ti yẹ dé láti fi iṣẹ́ nìyẹn. Time ti lọ o. Wo sórí yẹn náà tó fẹ́ ilé yẹn tó jẹ́ pé tó máa bomi sí lẹ́nu wọn bá ń bẹ irọ́ ni.
I'm sure she's a green snake under the green grass. I am very sure of that. Tọ́ máa ṣí inú ẹ̀ báyìí, ejò, àkekèé, àwọn ẹranko ńláńlá tó burú gidi ló máa wà ń kàn ẹ̀. Ó fẹ̀jẹ̀ sínú tuntun funfun jáde ní, I'm sure.
Understand.
Kó wà ta láti fóun náà o, má tura lẹ̀ o. Ìyálé àti ìyàwó ni wọ́n jẹ́. Ìyálé ìyàwó, ìwọ ló wà láàárín. Ó gbọ́ mi?
Bẹ́ẹ̀ni.
Ìwọ ló níwájú, ìwọ ló gbà lẹ́yìn. Ìwọ dẹ ló dìdìrín jù. Wọ́n jù ẹ lọ, mo gbà èmi ni mo kọ́ ẹ bọ́ ṣe ní respect ẹ tó jù ẹ lọ. Bọ̀ kì í ṣe pé kò dìdìrín kó máa pè wọ́n mọ́mì. Mọ́mì, mọ́mì kì í díẹ̀. Mọ́mì kọ́ mọ́mì ni.
Ẹ rọra mọ̀. Ẹ rọra. Ẹ pẹ̀lẹ́. Mo wà sure pé ẹ jẹ oúnjẹ yẹn dáadáa. Ẹ ṣé gan ma, ẹ ṣé, mo dúpẹ́ mà. Ẹ ṣé mọ́mì, ṣẹ́yìn náà enjoy ẹ̀, má parọ́ o. Ṣó dùn dáadáa? Bó ṣe wà yín, mo dín ata rice yẹn o. Ọlọ́run.
Àbọ̀ mo ṣe rice.
Ìyàwó mi ló ṣe rice.
Bó tiẹ̀ jẹ́ pé àwọn ló bá mi fi iyọ̀ sí.
Kákúkú wá sọ pé ọkọ yín ló gbómi kaná.
No, mi ò kí ń bá wọn dá sí kankan.
Ọkọ wa ò kí ń wọnú kitchen rárá, àwa méjèèjì nìkan la máa ń se oúnjẹ tó máa jẹ́ nílé. Dáàdi wa ò kí ń dé kitchen o.
Ó dàbí ẹni pé mo gbàgbé fóònù mi sórí dining table.
Ah, no, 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 ah, ah, jókòó, jókòó, ah, ah, kí ni wàá fẹ́ fún? Ṣèbí lẹ́yìn àti jẹ́ tó ń sìn ní, jẹ́ kí n lọ bẹ̀rẹ̀.
Ah, ìbá má stress.
Ah, no, ah, mo kí ni mo wà fún ẹ fún jàre, jẹ́ bẹ́ẹ̀ mú nà. Iṣẹ́ kí ni mo gbà? Lọ́wọ́ tí mo wà mí gbọ́dọ̀ stress ẹ rárá.
Ẹ jẹ́ n fa.
Ah, ah, no, má worry. Ah, ah, ìgbà mélòó màá fi mú nǹkan tí fẹ́ mú?
Bó ṣe máa ń ṣe nìyẹn o, so nice.
Ẹ kú jókòó.
Ah, èṣù mi tó ròyìn iṣẹ́ o.
Ah, Ah, no, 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 ah, ah. Kò lè tó gbogbo yẹn náà. Ẹ kò tọpẹ́, kò tọpẹ́ ìyá mi, kò tọpẹ́. Ẹ wò ó, mọ́mì yín la fi ń dára, ẹ̀yin àlejò wa. Ṣé bí mo ṣe ń wo inú mi ń dùn? Ṣé ó dàbí pé mi ò gbàlejò yín nílé yìí?
Mi ti ń ṣàlejò onílé ọkọ mọ́ mi.
Ẹ bẹ́ẹ̀ ni onílé ní yín lóòótọ́. Ẹ nísìsiyìí tẹ́ ti jẹun tán, bí a kì í kàn máa ń gẹ̀ẹ́tì àwọn kòtẹ́lẹ̀ máa fi panu kẹ́kọ̀ọ́ sẹ́gbẹ̀ẹ́.
Ìyá Ayọ̀mídé àgbà ṣàfẹ́ bọ́ wa pa.
Nú kẹ́kọ̀ọ́ máa fi panu ní ẹ mọ̀ nǹkan panu.
Àwa okay for now. Tó bá dé taste ẹ máa like ẹ. Finger chops by any tongue. Wọ́n ta sisi pẹlẹbẹ, donkwa.
Gbogbo ẹ̀ ló wà ń bẹ̀. A nílé.
Ṣé sisi pẹlẹbẹ tó fún mi lọ́jọ́ yẹn?
Yes,
Ẹ jọ mo fẹ́.
Òkè tẹ ẹ̀yin fẹ́ àbí?
Tèmi bá ti ń lọ lé, mo fẹ́ sisi pẹlẹbẹ mọ́.
Bẹ́ẹ̀ ni tí yín rí. Ṣe máa package ẹ̀ ṣe rí ẹ máa like ẹ.
Ẹ ṣé, Ẹ ṣé, ẹ ṣé.
Bẹ́ẹ̀ ni tí yín rí.
Ah, ẹ jọ̀ọ́, ìyá àlejò ẹ má bínú, ó dàbí pé Ayọ̀mídé ti bú kí lọ change diaper. Ah, no, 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 ah, ah, má worry, lọ jókòó, lọ jókòó. Ah, kí ni mo wà mí fún? Jókòó járe wo bí. Ah, ah, Láfíndárà. Ó mọ̀ pé mi ò fẹ́ fún wàhálà. Ìwọ jókòó. Kí ni mo wà fún ẹ fún? Má lọ change pad ẹ fún. Ṣé rí ìyàwó tèmi? Kò gbọdọ̀ ṣiṣẹ́ rárá.
Àbúrò yọ lọ.
Ẹ wò, ẹ jọ̀ọ́, ẹ kàn fún mi ní time díẹ̀ kí n sáré lọ change diaper yìí. Màá jọ yín láìpẹ́. Ẹ gbọ́, ẹ ṣé, baby. Màá jọ yín, baby. Ẹ ń bọ̀. Mo ń bọ̀ sí o, ṣẹ gbọ́. Yes ma, yes ma. Ẹ feel at home, ẹ feel at home.
Ó dẹ̀ ké diaper ẹ wà ní òkè wardrobe.
Okay.
Ẹ kú jókòó ma.
Sister mi.
Ẹ kú jókòó. Mo máa ṣe 1 million sí. Ẹ bá mi fún àwọn sísí mi ní 100 100.
Ọkùnrin kan.
Ẹ kẹ́ wá bá mi fún ọ̀rẹ́ yín ní 300K kẹ́yìn mú ètò.
300 lọ́ọ́ lè fún mi.
Má gbọ́, mo gbọ́ etí
Kẹ́yìn.
Ẹ lè kúkú jí tọ̀dọ̀ mi lọ́tọ̀ lórí mi ìfẹ́ wọn.
Màá fi jíṣẹ́ fún.
Bó ṣe máa ń ṣe dáadáa sí mi tẹ́lẹ̀ nìyẹn, ó lákàntì mi. Ìgbà tí Láfídára fi wà lọ́dọ̀ mi tó ń bínú wá yẹn.
Ẹ sọ tán síta, ó ṣe gbé ẹni wá kó tẹ sórí kó ẹ tẹ sórí sẹ́ńtà kí wọ́n ṣe gbogbo àlejò ló ti ń lọ.
Ẹ má wọlé, ẹ má fún ọmọ, má ṣe tí wọ́n sí.
Máa fún èmi ni kò ṣe sí máa ṣe fún.
Àyín ká máa ṣe tèmi.
Bó ṣe yẹ bó ṣe tọ́ ni.
Ẹ jẹ́ kí èmi lọ bá wọn.
No, má worry, jẹ́ kí mi lọ.
Ẹ máa yọjú sí wọn. Ah.
Ẹkùn ń bà mí jẹ́
Ẹ kú ìjókòó. Ẹ máa receive alert sí ma.
Ẹ ṣé gan-an ni.
Sister mi, ọkùnrin ká.
Kẹ́yìn wọlé padà. Kí ni? Ló ṣe ẹ́ tó ṣọwọ́ rẹ̀ ní ẹnu pẹ́pẹ́ yìí? Ọkùnrin ká fún ẹ 100,000 oṣù torí ẹ fẹ́ yàwó rẹ̀ sílé onílé. Òde kọ́mpọ́ọ̀tì rẹ̀ kó jókòó dáadáa. Ìwé ìṣọwọ́ ẹ wo ìkọ́nà bíi ti wo ìkọ́nà bí wọn. Sister mi, ẹ parapọ̀ kẹ́ tún wá ṣe kẹ́kẹ́ tó ṣe báyìí. Kí ló ṣe wọ̀?
Mummy, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tó bá send owó yẹn, bá mi fún everybody tán ní kẹfọ́.
Mi ṣe ní fi jíṣẹ́ fún mi ní kọ́ńtírì tí mi fi jíṣẹ́.
Ṣé ìráriwo tẹ̀ pa etí wa pọ̀ jù?
Máa fọwọ́ sí sun ẹlẹ́nu dànù gbà tó wà ní ọkọ̀ ṣẹ́gbẹ́ tí wọ́n wà ní ọkọ̀ ọ̀dẹ̀. Mi láì kọ́ tó ṣe lónìí tí mi. I'm not in support of it at all. Kí ni mí ní rubbish?
Níta bá délé ká máa sọ.
Why tó o ṣe sọ nílé tó o sọ fún pé gbàtẹ́ mi ìbínú sọ irú ọ̀rọ̀ òṣìwò nìyẹn?
Mummy,
O tún wá ní kán fún ẹ lówó tiẹ̀ lọ́tọ̀. Tó fẹ́ gbà ṣe mi ṣe ni. Tó fẹ́ gbọmọ mọ́ mi lọ́wọ́ mi.
Má lọ sókè o.
Oúnjẹ ọmọ ni o. Oúnjẹ ọmọ ni.
Má lọ. Tí bá fọwọ́ sí sun ẹlẹ́nu, máa fún ẹlẹ́nu.
Àjọlọmọ Ọlọ́mọ tó tọ́
Àwọ̀ bọ́lẹ̀ ni. Kí ni kí ló kí ni nǹkan náà?
Fadé,
Kí lẹ́ ń fẹ́ tá a gbòòrò? Má sún ẹlẹ́nu. Gbogbo yẹn ló máa wọ́ bọ́lẹ̀
Fadé, o tún ti bẹ̀rẹ̀ o. O tún ti bẹ̀rẹ̀ o.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kẹ́yọ̀ kankan má kàn bí máa ṣe tọ́ ọmọ.
Oúnjẹ ọmọ lélẹ́yìí o.
Èmi ni mo tó fi dàgbà báyìí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ìtí yóò bá bí ló máa wọ yàrá èèyàn lálẹ́.
Tó bá jẹ́ pé ńgbà
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ jẹ́ ká máa lọ, tó bá jẹ́ pariwo ilé fẹ́ máa pa, ó ti pọ̀ jù lé onílé o.
Bóyá kò máa lọ ọmọ ẹbí.
Ká máa lọ.
Ìyá ọmọ ni mí, èmi ni mo bí nǹkan mi.
Wo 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 wo, já máa lọ.
Ẹ̀yin àbátan ni ẹ máa lọ.
Àjọ débí ni, àjọ débí ni, àjọ débí.
Ẹ má jẹ́ kó lọ, ẹ jọ̀ọ́, sísí pẹlẹbẹ wọn.
Mo máa gbà sísí pẹlẹbẹ mi kí n tó lọ, àwọn náà máa máa lọ.
Ẹ tún máa dúró gba sisi pẹlẹbẹ.
Ayé mi máa lọ.
Ìṣe ní ìgbà kò sí jà ńlẹ̀ náà.
Àzọ́mọ́ òsì kìkan mo tẹ̀tẹ̀ nù.
Lọ́ládé.
Mo lọ, mo lọ, mo lọ, mo lọ, ẹ jọ̀ọ́.
Ẹ má lọ, ẹ jọ̀ọ́, ẹ má.
Mi mo kí ni máa gbá ẹ lẹ́nu dànù, mo lọ. Mi kì í ṣe mọ́ tó bẹ̀. Ẹ tó bá wù yín kẹ́ kẹ́ máa.
Ó fẹ́ fún mi ní. Tẹ wá ń gbin, tẹ ń gbin.
Mood swing náà ni. Mood swing ni every time, every time. Kí ló tún dé ń sìn? Kí ló ṣẹlẹ̀?
Kí ni ó ṣẹlẹ̀? Ṣé torí mo dákẹ́ mi sọ̀rọ̀ látẹ̀kan? Ó rí bọ́n ṣe mú ọmọ mi tó ń rá ródóródó bíi bèbí ni. Kí ló ṣẹlẹ̀? Tó ń rá ródóródó.
Kí ló wá ṣẹlẹ̀?
Ah, jókòó síbẹ̀ yẹn. Ah, má worry, jẹ́ lọ bẹ́ẹ̀ ṣe gbá, jẹ́ lọ bẹ́ẹ̀ ṣàwo. Tó ń tó dẹ̀ bẹ̀ sí wọn lẹ̀ fún ọmọ mi nílé ọkọ ẹ̀.
Ṣé bọ́ndíṣẹ́ Náfíndárà kù ni? Wọ́n help ẹ ní now.
Ta ló sọ yẹn fún ẹ? Tó ń wọn lẹ̀ fún ọmọ mi nílé ọkọ ẹ̀. Tó ń jẹ́ kó ní free hand. Kó rìn síbi tó bá wùn. Ah, jókòó, jẹ́ kí n bẹ lọ ṣe kíní. Ṣo fẹ́ jẹ́ kíní ni? Ṣo fẹ́ kí ló ṣẹlẹ̀? Bó ṣe wálé ọkọ lọmọ mi náà wálé ọkọ ẹ̀, kó jẹ́ kó rìn náà.
Àfadé.
Ah, sister mi, ó dẹ̀ mọ́ yín.
Ẹ gbà mí. Ẹ gbà mí.
Èèyàn love ọmọ yín. Ó wá transfer love yẹn sí ọmọ ọmọ yín. Ó wá ń ran ọmọ yín lọ́wọ́, ń fìfẹ́ hàn sí ẹ̀yin ń ṣe báyìí, ẹ̀ ń sọ orúkọ báyìí jáde lẹ́nu. Who are you?
Fadékẹ́ oníṣù.
Sister mi, who are you?
Who am I?
Làbákẹ́ ní sùúrù.
Ṣé ẹ rí i pé wèrè lọmọ yìí? Who am I?
Ọlọ́run jẹ́.
Lórí ọ̀rọ̀ ọmọ mi ló ń bí mi pé who am I? Ó dà tó bá ti pí tiẹ̀ kó lọ fi tàfàlà, ṣó ti gbọ́?
Ẹ wá ní ó ń ra ọmọ tí yín ródóródó. You should be happy, sister mi. Ipe ah.
Ẹ gbẹgbẹrún sọ̀hún.
Ah.
Ta ló pariwo mọ́? Bring the tone of your voice down.
Ó dẹ̀ má bínú. You should be happy pé wọ́n bá yín tọ́jú ọmọ yín.
Làbákẹ́ dákẹ́.
You should be happy.
Fadékẹ́.
Tó bá ti bí tiẹ̀ gbé jùnù fún wèrè.
Wo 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 wo, gbé dákẹ́.
Kọ́ bí ẹ pé who are you di ọ̀rọ̀ ọmọ ẹ̀.
Ẹ̀yẹ náà ti tó jàre.
Àbọ̀rọ̀ jẹ́wọ́ ló ń bá mi sọ.
Oníṣù o.
Issue kí ni?
Oní problem o.
Problem kí ni?
Mi ò as in tí ó lọ́ọ̀ pé mò ń lálàá. Ọmọ lọ ṣèyàwó kejì.
Wo Fadékẹ́, má rànjú mọ́ mi jọ. Bí má ṣe ṣe nǹkan mi, èèwọ̀ bòmí ni. Ìwọ lè ṣe tiẹ̀ bẹ́ẹ̀, mi ò ṣe tèmi bẹ́ẹ̀ ni.
Kò ṣe
Jọ Fadékẹ́. Ah, ọkọ jẹ́ ti bàbá tọmọ kó má làálàá náà. Ah, kí ló ṣẹlẹ̀?
lọ́mọ tó wá fẹ́
Ọmọ mi tán wá fẹ́
tó ń fi ìfẹ́ tó ń fi gbà wọlé.
tí mo rí bó ṣe gbà. Kí ni?
Nílé tá a lọ, tínú mi tiẹ̀ ń dùn pé ìfẹ́ náà fi gba ọmọ wọlé. Tí tó jẹ́ pé Láfíndárà, ọmọ mi tó ti sanra sí, tó ń dán, tí mo fẹ́ mo rí i tí mo ní ilé ọkọ máa tiẹ̀ dẹ̀ wá gbé o, tó yẹ kó débi ká máa dúpẹ́ lọ́wọ́ náà, ká máa wò pé kì í ṣe bá ṣe fẹ́ ọmọ tó gboyún nọ́kẹ́ ní nọ́kẹ́.
Ẹ̀rẹ́kẹ́.
Lọ oyin tó sọ yẹn ò dáa. Lọ sí National TV kó lọ sọ fún pé gboyún ni. Ṣé ọmọ tó rí yẹn ó jọ ẹni tó gboyún bẹ̀? Òun kọ́ lójúlówó ọmọ tó bímọ síbẹ̀. Ẹ́ tó ń kàǹpẹ́ẹ̀nì pé ó gboyún ni. Ṣé bí wọn ló bá mi bí?
Lọ́mọ tó lé jáde, lọ́mọ tó gbómi kaná báyìí tó ló máa dà lé lórí,
Wọ́n máa dà lé bẹ́ẹ̀ ni.
Èèyàn abìdí yanyan.
lọ́mọ tó torí ẹ̀fọ́ ọlọ́pàá wá mú mi òun wá.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, ó ṣojú gbogbo wa.
Èèyàn abìdí yanyan. Ẹ́ẹ́ wo ló wá ṣe? Tinú alábòsí ni ẹ.
Ẹ̀rù ẹ̀ bà mí ni. Aláṣejù ni ẹ́,
Ẹ lọ sí National TV kó lọ sọ pé mo fẹ́ domi gbóná lé lórí. Mo lè jáde ọmọ mi ṣáàṣì. DNA mi ló kárì.
aláṣejù ni ẹ́, aláṣejù ni ẹ́, o ò ṣe ìyá gidi.
Ìwọ ṣàkọ ló bí. Ó ṣe ìwọ kọ́ ló bá mi bí. Ó ṣe.
Ìwọ tó yẹ
Ẹ wò bẹ́ẹ̀ ṣe ní right lórí ọmọ yẹn, làwa yìí náà ní right lórí ẹ̀.
èmi
Àwa là ń tiẹ̀.
Ní ìsìn wa ni ẹ
gan ní right.
Ta lélẹ̀?
ẹ ẹ̀ẹ́dẹ̀ nìkan ṣé báṣubàṣu.
Ta lélẹ̀? Who are you? Ìjẹ́ ti bọ́ ọba tọmọ kó má lálà.
Àbúrò yín ni mí.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ Onígbà gbégbá ìwọlé tó bá ti dalẹ̀, ṣó lè gbọ́ mọ́ mi wọ yàrá ẹ̀ ni? Ṣé wọ́n ló bá mi?
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ta ló wá lè bá wọ sọ̀rọ̀ náà?
Ọlọ́run ni o. Fi mílẹ̀ fọlọ́run tó dá mi.
Ṣé ìwọ gan gbọ́rọ̀ sọ́lọ́run lẹ́nu tó bẹ̀rù Ọlọ́run? Tí wọ́n bá bẹ̀rù Ọlọ́run ni ó yẹ kó débi kó kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n bá ìtọ́jú ọmọ ẹ̀. Kì í ṣe lè tó ń ṣe yìí. Èyí tó ń ṣe yìí mi ìmọ̀ kó tá máa gbé àdẹ̀ Ẹ nà
Tó yẹ kó lead the praise and worship.
Ẹ mọ̀ pé wọn ò ní gbọ́, sister mi ò ní gbọ́, wọn lágídí jù bẹ́ẹ̀ lọ láti kékeré ni wọn ò ní gbọ́.
Àwọ̀ ọ̀rẹ́ kò dáa o. Aláṣejù ni ẹ.
Aláṣejù ni bàbá ẹ.
Fadékẹ́, aláṣejù ni ẹ. Abájọ tó ò fi lọ́rẹ̀ẹ́ kọ̀ọ̀kan, èmi nìkan ló kù náà rẹ wa o. Èmi náà nìkan ló kù o. Aláṣejù ni ẹ.
Tinú, ẹ mọ̀ pé wọn ò ní gbọ́, ẹ má bá wọn pariwo. Ẹ mọ̀ pé tinú wọn náà máa ṣe.
Wo ìwọ sórí wọ gàlégàlé ẹ ti ń pọ̀ jù. Tí bàtà bá ti ń ró lárojú ọṣẹ tó ti fẹ́ yà ní mi fẹ́ ẹsẹ̀ ń lé mi mọ́.
O tó bẹ́ẹ̀, ilé ẹ̀gbọ́n ẹ̀ ni.
Wọ́n lè má wà mọ́.
Má wà mọ́.
Ẹ wò ó, tẹ́ bá tilẹ̀ rí wọn mọ́, èmi náà ní wá.
Ẹ má tiẹ̀ máa wá òní kó lọ sílé ẹ̀gbọ́n tiẹ̀. Ó kanra kú. Ìwọ ni kò kẹ́rù kó lọ ilé ẹ̀gbọ́n tiẹ̀. Ẹ̀yin ilé ẹ̀gbọ́n yín lẹ́wọ̀n ẹ máa wá ní.
Kí tó láìkì mi láti bá mi ṣọ̀rẹ́ náà.
Ṣé ọ̀rẹ́ mi ò ní lọ?
Ọ̀rẹ́ bí bá mi ṣe gan kò sú ẹni. Ó dẹ̀ má bá tiẹ̀ lọ.
Nítorí pé kí ni kì í burú burú kó má kẹ́nìkan mọ́.
Ta ló wá burú Ẹ ta ló burú?
fún? Èmi ló kù mọ́ ẹ. Ẹni burú mọ̀, ẹni tó máa sọ fún ló ń wá. Èmi tí mo fẹ́ sọ fún ẹ pé ó burú rè. Torí ẹ̀mi ò ṣe padà lẹ́yìn Mi ò padà lẹ́yìn ẹ.
Kí tiẹ̀ ṣe tiẹ̀ padà lẹ́yìn mi o. Padà lẹ́yìn mi. Kí ni tiẹ̀ padà lẹ́yìn mi jọjọ?
Fadékẹ́.
Kí ni?
Fadékẹ́.
Mi ò rẹ́rìn mi.
Tọ́jú ọmọ yìí.
Àwọn nọ́mbà.
Ẹ máa ń bà wọ́n jẹ́.
Sexy glamour.
Láì jàre.
Sexy glamour. Sexy glamour. Kò sí kankan bá wa tọ́jú.
Ọ̀rẹ́ mi ò wáìnì mi láìkí.
Wáìnì mi ò.
Gbọ̀ngàn ṣàṣejù. Gbọ̀ngàn ṣàṣejù.
Ó tọ́jú ọmọ mi. Ìwọ náà mọ̀ mi.
Ẹ̀yin lẹ ń bá wọn jẹ́.
Ẹgbẹ́ ní fẹ́ má dà.
Ẹ̀yin lẹ ń bá wọn jẹ́.
Ó tọ́jú ọmọ yẹn.
Ṣó tọ́jú ẹ̀?
Ó tọ́jú ẹ̀wọ̀n náà rí náà. Orí.
Èmi ò rí o.
Mo mọ̀ ọ̀rẹ́ mi
Tó ti yẹ̀kẹ́. Ọmọ tó ti yẹ̀kẹ́ tí mo ṣe sọ pé àbúrò mi.
Mo mọ̀ ọ̀rẹ́ mi mú. Ìyá ìyàwó grandma sexy grandma ọ̀rẹ́ mi. Ó ti à.
Tinú mi.
Èmi nìyẹn. Àjọ máa bára wa.
Ọ̀rẹ́ mi.
Kò sí kankan. Wo ọ̀rẹ́ já dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àjọbí ni ọmọ wa ni.
Ẹ ọmọ wa ni ọmọ.
Mọ́mí láàfin.
But díẹ̀ díẹ̀.
Grandma Ayọ̀mídé tó sexy.
Èmi nìyẹn, mo
Kò sí kankan. Làbákẹ́ má bínú.
Gbẹ́nu oṣù táwọn ọmọ kọra náà nìyẹn.
Làbákẹ́ má pa.
Báwọn tó ní mi ṣe ń lò mí nìyẹn, wọ́n ní mo kọra.
Àwa la ní.
Ẹ ò ní mí.
A dẹ̀ complain. Pé kò dáa.
Ò ní kò bá mi òṣì Lọ́dọ̀ náà kókó ṣì kókó.
Láti kékeré ní sáà mi ti ṣe bẹ́ẹ̀ kò lè dá.
Làbákẹ́ má bọ́ rẹ mi wò ó, má pariwo mọ́ rẹ mi o. Àti yanjú ẹ̀.
Ti sẹ́ẹ̀lì mi ní wálé wọn mọ́.
Má wà mọ́.
Tó bẹ́ẹ̀.
Mi ní wálé yín mọ́.
Má wà mọ́ jọ torí Ọlọ́run fi tiẹ̀ ṣe tiẹ̀.
Wá wá, ìwọ ni kò kẹ́rù ẹ̀ kó lọ ilé ẹ̀gbọ́n ẹ̀. Ilé ìwọ ilé ẹ̀gbọ́n ẹ̀ ló wà.
Ẹ wò ó, tẹ́ bá ti ní kọ́ máa wà lẹ́yìn mọ́, èmi náà ní wà lẹ́yìn.
Kí ni ìwọ náà tún sọ?
Ta ló wá ẹ tẹ́lẹ̀?
Kí ló sọ?
Bẹ́ẹ̀ yóò ta ló ń wá ẹ tẹ́lẹ̀? Ta ló wá ẹ ń bí? Gbélé ẹ.
Sọ fún mi pé ò ní miss wọn.
Mi miss wọn o, kọ́ máa fi
Ó máa miss yín, ẹ má wọ̀rẹ́ ẹ mọ̀ ọ̀rẹ́ mi, má bínú. Ó yá Làbákẹ́, bẹ àǹtí ẹ, bí àǹtí ẹ.
Mi lè bẹ̀ wọ́n.
Ó dé ni ẹ, ìwà kan náà lẹjọ ní agídí náà ni. Wo kí la máa jẹ?
Kàkà kí n bẹ yín star mi ní wálé yín mọ́.
Má wà mọ́ jọ kó get out idiot. Ó ṣe stop ọba ìnáwó ní kò bẹ̀bí o tún ṣàkọ.
Mo jọ yín. So èyí lè sọ pé nìkan stubborn.
Ẹ máa lọ.
Ṣé wo ṣe máa jẹ pizza? Ṣe máa jẹ pizza? Èmi fẹ́ order pizza.
Ẹ̀fọ́ wà ní freezer yìí.
Èmi ò jẹ fún ẹ.
Ìgbà tí mo fọwọ́ ara mi pa Láfíndárà. Ìgbà tí mo fi ọwọ́ ara mi dára sínú ayé mi. Bàbá màmá kì í ṣíwájú ọ̀rọ̀ o. Ká ní mo mọ̀ ṣe máa ń rìn báyọ̀ lọ́wọ́ ọmọ kan ṣoṣo tí mo ń bí. Ọlọ́run mi o. Báwo ni mo ṣe fẹ́ ṣe ra mi báyìí? Kí ni mo fẹ́ ṣe? Ọlọ́run ṣọ́ mi ò ti gbé lẹ́yìn ẹja mi báyìí. Ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o.
Ọmọ ní Olúwa, ọmọ inú ni èrè. Bí ọfà tí
Ọmọ ẹ ló ń ké Ẹ̀kọ́ mo ti pẹ́ tẹ̀ títí títí títí. Kò dákẹ́. See daddy. See daddy now. Yeah, go and meet daddy. Hey baby. Ṣe ìkórè ẹ ó dákẹ́ báyìí? Ṣọwọ́ mi ló wá ń já ẹ jẹ ni ọkọ mi.
Ayọ̀mídé sọ́ọ́gì, don't cry. Ayọ̀mídé, stop crying. Ayọ̀mídé sọ́ọ̀gì, Ayọ̀mídé sọ́ọ̀gì. Sorry, pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́, sorry, sorry, sorry. Honestly, oorun tí ń kùn mí ní living room ni mo ṣe ń wá pé kí n wá sùn. Igbe ẹ̀ ló dárun lójú yìí.
Ó wá jẹ́ kémi gbé màá pẹ̀ tí ó máa dákẹ́. Tí wọ́n wá sùn ṣùgbọ́n wọ́n sùn.
Sorry, sorry.
Wọ́n máa lọ ibiṣẹ́ lọ́la. Àwa máa sùn létà, má wọ̀rọ̀. Wọ́n sùn ọkọ mi.
Àbíamọ. Ó ṣe gan. Ọláwùmí, obìnrin bíi tiẹ̀ ṣọ̀wọ́n.
Okay.
Ó kú tọ́jú ẹ̀.
Sùn sí ẹ, má wọrí. Ó máa dákẹ́ ṣùgbọ́n bó ṣe wà ẹ́ tí n bá ti fún lómi àbó oúnjẹ ẹ̀ ṣe ó máa sùn.
Sorry.
Oya, oya, let me give you something. Let me give you something.
Yeah, what do you want?
Wàá wò bá jẹ́ kí n wá fún má worry sẹ́ Láyínká.
Ayọ̀mídé.
Mo kún lọ ibiṣẹ́ láàárọ̀ ọ̀la. Àwa máa wà ókè, ó máa sùn, má worry. Jẹ́ wọn kọrin fún ẹ.
Ẹ̀kọ́ tàbá kọ́ ni yóò tẹ̀lé.
Ọkọ mi.
Àwa látọ́nà
Baby, baby wá, baby wá, wá.
nínú ayé.
Mo ti bẹ̀ẹ́ lẹ́ẹ̀kan.
Sùúrù àtàdúrà
Àbúrò láti baby, baby. Oya, let me give you something. Do you want food? Do you want food? Yeah, let's go to your room. Let me give you food. Let's go to your room. Yeah. Jẹ́ kó mi. Sùn náà, babe. Don't worry, I'm wà okay.
I will
Ó máa dákẹ́, máa fún lóúnjẹ. Jẹ́ lọ bẹ́ẹ̀ tó ń jẹ.
Ó ṣe gan.
Say good night to daddy. Good night, daddy.
Ayọ̀mídé, good night.
All right, baby.
Ṣé ìyàwó leléyìí ṣá àbí ìyá? Ọláwùnmí.
Ọ̀rẹ́, kí n má parọ́ fún ẹ, èèyàn ní first wife mi. Obìnrin bíi tiẹ̀ ṣọ̀wọ́n. Tó bá ń gbọ́ àlùbáríkà obìnrin tí wọ́n fi ń ṣàdúrà fún àwọn obìnrin, òun ni Wùnmí. Tó bá rí ìdíwé bí Wùnmí ṣe ń tọ́jú ọmọ Láfíńdára, wàá lérò pé òun gangan ló bí ni. Bó dẹ̀ ṣe ń tọ́jú ẹ̀ náà nìyẹn nígbà tí Láfíńdára wà láyé. Ó lè mọ yàtọ̀ nínú ìyá ọmọ àti Wùnmí.
Well, mi ò gbọ́dọ̀ sọ wípé kò yà mí lẹ́nu. But Wunmi has always been a very nice person. So,
Nǹkan tó wá yà mí lẹ́nu jù nínú gbogbo ìwà ẹ̀ pátápátá, òun ni wípé despite pé mo fẹ́ ìyàwó méjì lé Wùnmí lórí, Wùnmí ò mà torí ẹ̀ change sí mi.
yeah.
Níṣe nìfẹ́ mi tún grow lọ́kàn ẹ̀ lójoojúmọ́. Ah! Màámi ni mò ń rí Wùnmí sí o.
Yínká, máa wá.
She's just like my mom. Mi kì í rí ní rí ìyàwó mi mọ́.
So, Yínká, máa gbọ́. Wunmi lè jẹ́ áńgẹ́lì lóòótọ́. Ṣùgbọ́n Ọlọ́run bá mo fi bẹ̀ ẹ́ o. Pẹ̀lú gbogbo àwọn nǹkan tí wọ́n fúnra rẹ̀ notice pé ó ń ṣe yìí. Make sure pé òun compensate ẹ̀.
Tí n bá tún compensate ẹ̀, kí ni mi bá wá ṣe?
Mo ti ẹ̀ trust ẹ náà anyway.
Ah!
Mo trust ẹ náà.
Gbogbo nǹkan tó máa ń múnú mi dùn pátápátá ni mo máa ṣe.
Ẹ ó ti tán nìyẹn.
And I will continue to do that.
That's very good.
Torí obìnrin bíi tiẹ̀ ṣọ̀wọ́n.
Ó ṣọ̀wọ́n. Ó ṣọ̀wọ́n ọmọ dáadáa.
Hey! Hey!
Wọ́n tún tọ́ nílé rí.
Tí mo bá wáyé ní No, 50 times kọ́, 1 million times.
50 times. Wàá tó máa fẹ́
Wùmí ni máa fẹ́.
Ọmọ dáadáa ni.
Kí ló dé tó change suddenly? When I met you, you were a very calm lady. Onísùúrù bíi àdàbà. Mi ò rí jọ̀gbọ̀n kankan lọ́wọ́ ẹ rí. And that was one of the reasons tí mo fi fẹ́. Látìgbà tó ti kúrò nínú ilé mi, my life is incomplete.
Ọláyínká, mi ò sọ fún ẹ pé mi ò fẹ́ mọ́ o. But I still remain on my decision. Mi ò lè bá ọmọ yẹn gbé under roof ẹ. Ṣé o understand mi ni?
Ọmọ mi ò kí ń ṣe baby mama o. Kò ń ṣe baby making machine o. Tá a máa pọ̀ ọmọ pọ̀pọ̀pọ̀ lẹ̀ o. Rárá o. Tẹ́ bá yẹ pé factory lẹ̀ ń wá, ibi kọ́ o. Ibi kọ́ ni baby factory wà o. Wá fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó o. Èmi ò fẹ́ lẹ́gbẹ̀gbẹ̀ tẹ̀ ń ṣe yìí, kò tẹ́ mi lọ́rùn tó wá ń ba ti ọmọ mọ́nú ilé fún mi o. I don't want it.
Mo ń ṣiṣẹ́ lórí ẹ̀ mà. Yes, ma.
Lórí ọ̀rọ̀ tí mọ́mí Láfíndárà bá ẹ sọ, I think you should go ahead and marry her properly. Kó fẹ́ wá sínú ilé yìí, kémi àti ẹ̀ máa ṣe bíi tìyálé tìyàwó. Nǹkan tí mo fẹ́ nìyẹn.
Are you sure?
Yes, I'm very sure.
Lásìkí o, ẹlẹ́sẹ̀ oṣù àbíwọ̀n yé o. Yes.
Ó tẹsẹ̀ wọlé wa báyìí, ó ti bọ́kùnrin àbíró, wàá bóbìnrin àbíyè, wàá bí ìbejì, wàá bí ìbẹta. Ó ṣe wá wọnú ilé yìí, orí ọmọ ní pọmọ wálé, ìyálẹ̀ náà á bọ́kùnrin àbíró, á bóbìnrin àbíyè. Má wò ó bí ìyálé o, ìyá ẹ̀ ló jẹ́ o.
Torí irú obìnrin báyìí ṣọ̀wọ́n, mo fà á lé ọ lọ́wọ́, mo bí ọmọ rẹ̀.
Ẹ ṣé, ẹ ṣé.
Ẹ àbí àǹtí ẹ̀ ní torí ìyẹn wà lórí ìjókòó bí ọ̀ nífẹ̀ẹ́ lómi ìṣe mi. Èmi níjọ́ nǹkan ọmọ mi. Ẹ ṣé, ẹ ṣé, èmi nìyá ẹ̀.
Tí wí ló máa rí, bẹ́ẹ̀ tí wí ló máa rí.
Ewédú ẹ ló yọ̀ tó báyìí.
Èmi ni mo ṣe wédú, baby.
Oh,
Ẹ forí yín, èmi náà kọ́ mo try. Ó ní kọ́kọ́ ló máa kì lójoojúmọ́.
Láwùnmí.
Yes, baby.
Ewédú ẹ ló yọ̀ tó báyìí. Láfíndárà. Ọbẹ̀ ló dùn tó báyìí.
Ó dùn.
Láyínká. Ṣé mi lè pọkàn mi lórúkọ ni? Why you making it a big deal?
Ó la orúkọ mọ́ mi lórí.
Kí ni mi bá làwọn ẹ̀? Àmà àbí ìṣù? Kò yé mi. Tó bá ṣe tán, bàbá mi lókè ọ̀rọ̀ wa. Ṣé oúnjẹ tó ń sè kò tí ì jìnnà ni? Àbí ṣé orúkọ ẹ̀ ò kí?
Yeah! You are a silly girl. Orí ẹ ti dàrú.
Jẹ́ kọ́kọ́ rí ẹnu. But everywhere blow. Ah, Láwùmí, ó gbá mi létí.
Màá tún gbà mí. Tó bá tún mẹ́sàn-án, màá tún gbà mí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, tí bá nù ẹ̀ tó yẹ yẹ á ṣì ẹ mọ̀.
Tiẹ̀ tánu lé.
Ìyálàjẹ ẹ̀ta. Ìyálàjẹ ẹ̀ lọ.
Kí ló fariwo? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló fariwo? Kí ló kó bàtà dání? Kí ló ṣẹlẹ̀?
Bèrè lọ́wọ́ ajá tó pè níyàwó Láwùmí wípé kí ni reason tó fi gbá mi létí tójú mi lọ.
Láfíndárà, you are stupid for disrespecting my wife.
Láwùmí, you are very, very, very extraordinarily stupid for slapping me.
Kí ni mo fẹ́ ẹ fún? Ó wá di a different person entirely. Wàhálà ni lójoojúmọ́. Ó sọra ẹ di alájàgbìlà. Ṣé kò kí ń sú ẹ ni?
So ẹ fẹ́ sọ mí di dìdìrín àbí? Kí ìwọ àti àwọn ìyàwó ẹ̀ tó kù kẹ́ lè máa oppress mi. Mi ò ní gbà fún yín. Nínú ilé iṣẹ́ àjọ máa ná tán bí owó ni.
Láfíndárà, àṣejù ẹ ti ń pọ̀. Ṣùgbọ́n mi, àṣejù ẹ ti ń.
Ìwọ náà bá àwọn ìyàwó ẹ̀ sọ̀rọ̀. Àṣejù tí wọ́n gọ́gbọ̀n ju tèmi lọ.
Mo ti sọ fẹ́ pé kó má máa pè mí lórúkọ mọ́, má máa lówó fún mi mọ́. I'm old enough to be your dad.
Ẹ pẹ̀lẹ́ o, ẹ jẹ́ má fúnra yín high blood pressure. Ẹ ọmọ tí mo bí fún ẹ ń pè ẹ́ daddy. Kémi náà tún wá máa pè ẹ́ daddy. Ẹ pẹ̀lẹ́ o zádì. Wọ́n tó bá ṣe tán kó tilẹ̀kùn fún mi. Wọ́n bọ́ta kúrò ní yàrá fún mi.
Láfíndárà.
Kí ni?
Èmi ní Sádì.
Láyínká bọ́ta o. Ẹ orú ẹmú mú nínú yàrá yìí. Ń fara ni mí. Wọ́n mi tilẹ̀kùn. Ọláìmọ̀ tó kàn.
Ọmọ ní ìní Olúwa, ọmọ inú ni èrè rẹ̀. Ah. Igi lẹ́yìn ọgbà mi. Igi lẹ́yìn ọgbà mi kò má ṣe wọ́. Ah. Obìnrin kan tó ní igi lẹ́yìn ọgbà mi kò má ṣe wọ́. Ah, ìyá mi.
Ṣé ẹ jẹ́rìí mi? Mo bá àwọn méjèèjì jà. Mo kí wèrè bọ́lẹ̀ fún gbogbo wọn. Ṣẹ̀rí àtìyálé àtìyàwó wèrè tó ṣẹ̀fẹ̀ yìí, gbogbo wọn pátá ni mo ṣe wèrè fún. Ọ̀ọ̀. Máàmí, mo jẹ́ kó yé wọn wípé dìgbòlugi lèmi gan fúnra mi. Máàmí, ṣé ẹ mọ̀ pé ọmọ tẹ́yà bá bí ẹ̀yà náà níjọ? Ṣe rí gbà tí èyí ọkọ wèrè yìí náà wá dé tó fẹ́ máa dájọ́ kò tẹ́ mi lọ́rùn. Ẹ wo, mo ṣe wèrè fún, mo fún lóhùn, mo bá ta. Màámi, ẹ má sọ̀rọ̀ jù.
Gbogbo scope tẹ́ni kí n máa lò báyìí, gbogbo ẹ̀ pátá ni mò ń lò. Ṣé yẹn? Wọn ò ní choice, mo ti de egungun ẹja sí wọn lọ́rùn. Àbí? Ẹ jẹ́ n fi padà.
Láfíndárà.
Kí ló fẹ́? Kí ló wá kiri nínú yàrá mi?
So, ìyá ẹ ló ń kọ́ ẹ ní gbogbo wàhálà tó ń fà nínú ilé yìí.
Kí ni? Kí ni nǹkan náà? Ó bọ́ tajà rí.
So, your mom is a party to this.
Bọ́ta, kò dẹ̀ tilẹ̀kùn. Torí òde bí ìsìn òun fẹ́ fún ọ, òun fẹ́ fún sí mi, ṣó fẹ́ nà mí ni? Ṣó fẹ́ nà mí ni?
Everything ṣẹ̀ṣẹ̀ yé mi ní báyìí.
Ó ti yẹ, ó better.
Olúwa, mo ṣe mistake ilé ayé mi.
Kí ni? Ah, ti pẹ́, ti pẹ́. Bọ́ta kò tilẹ̀kùn.
Ó ga ọ́.
Láfíndárà. Dára. Láfíndárà. Dára. Dára. Dára.
Ìyáálé mi. Ìyáálé mi.
Ah, Adérónkẹ́, báwo ni?
Ẹ̀wọ̀n mi wà okay o.
Kí ló tún ṣẹlẹ̀?
Mi wà okay. Láti ìgbà tí ọ̀rọ̀ Láfíndárà ti ṣẹlẹ̀, mo lọ́kọ mi ò ti fọwọ́ kàn mí mọ́. Ṣé ni ó pa mí tì? Tí wọ́n á dẹ̀ try láti make any move láti súnmọ́ wọn, wọ́n máa jágbe mọ́ mi tó máa lé mi dànù bí ajá ni.
Really?
Eh.
Ah, but ṣé bó sọ fún mi pé òun ti dáríjì ẹ ni?
Nǹkan tó sọ fún mi náà nìyẹn pé àwọn ti dáríjì mi, but ó dà pé ìdáríjì yẹn ò dénú wọn. Kò dénú wọn. For how long ni mo fẹ́ fi continue báyìí?
No, it's okay. Don't worry. Jẹ́ kí èmi náà try best mi, jẹ́ kí n bá sọ̀rọ̀. I'm very sure pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ló ṣì ń bí nínú.
But má worry, very soon everything máa wà alright. Okay?
Okay. Ṣé Mo fẹ́ sáré dọ́dọ̀ àǹtí mi kan.
Ibo ló wá ń lọ sìn? Okay, ọ̀dọ̀ àǹtí. Ẹnu wa la máa pẹ́, ṣùgbọ́n.
Alright, ẹ ṣé gan.
Má ro anything, mo fọlọ́run bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n pé wọ́n ló ń drive, be careful. Okay?
Ẹ ṣé.
All right there.
Jimmy.
Ọ̀rẹ́.
Mo ń ro nǹkan kan.
Kí ni ẹ̀?
Ṣé I'm thinking of letting Ronke go.
But mo fi pé ó ti bẹ́ẹ̀, ó dẹ̀ ti forgive ẹ̀. Kí ló tún ṣẹlẹ̀?
Mo máa ń rí Ronke nírè mistake tí mo ṣe ní life mi tí mo dẹ̀ gbọ́dọ̀ correct. After all, torí wàhálà tí mo fi fẹ́, Ọlọ́run ti bá mi yọ kúrò ní life mi. So, kí ló tún ṣe nínú ilé mi?
That's correct. But how do you intend to do that? Ṣé wàá ní kó kẹ́rù jáde ní àbò máa kàn gbé jáde, àbò máa nà jáde àbí? Because I don't get it.
Ṣé kò sí bí àwọn polygamist bíi tèmi ṣe máa let go of their third wife ni?
Hmm? Yínká, mo juice ẹ kó tó gbóná. Mo drink ẹ.
Ìyẹn ò ní solution.
Hmm?
Well, Ọlọ́run á kọ́ mi mọ́ṣẹ́.
Àmín. Mi ẹ̀ pọ̀.
Mi lè máa blame ẹ fún advice tó fún mi nígbà yẹn, but mo ṣe ń rí ní mistake tó máa ń dùn mí lójoojúmọ́.
Well, ó ti serve purpose there anyways.
Babe, ó dẹ̀ ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ bá ẹ sọ̀rọ̀.
Mo ń gbọ́ ẹ.
Ọ̀rọ̀ Rónkẹ́ ni. Rónkẹ́ fi ẹjọ́ ẹ̀ sùn mí. Ó ní pé o kì í bá òun ṣeré mọ́. Òun kì í rójú ẹ lẹ̀. Pé ìgbà míì tó bá wà in the mood, tó bá pè ò kì í fún òun lẹ́ni attention tó dé jọ́ mi. Why? Kí ló ṣẹlẹ̀ náà, ọkọ mi? Baby, why? Why tó máa ṣe bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀ náà. Ṣé bí wọ́n fúnra ẹ ló sọ fún mi pé o ti dáríjì? Tó bá yẹ pé lóòótọ́ ló bínú mọ́ tó ti dáríjì, ó yẹ kó ti jẹ́ kí everything padà sípò náà. Jẹ́ kí everything padà normal, ò dẹ̀ jọ́ náà. Baby, please, forgive her.
Ìfẹ́ mi.
Yes, baby.
Ó mọ̀ pé mo ní respect tó pọ̀ fún ẹ. Èmi àti ẹ la jọ ń tó lé wa láti bẹ̀rẹ̀ bọ̀ láìsí èèyàn kankan bẹ́ẹ̀ títí títí tá a fi achieve gbogbo nǹkan tá a nílé ní. Mo wá bẹ̀ ẹ́, mo fi ẹlẹ́dàá ẹ bẹ̀ ẹ́, mo fi gbogbo nǹkan tó dá nílé ayé yìí mo fi bẹ̀ ẹ́. Má jẹ́ kí èèyàn kankan kó sáàárín wa. Tí Rónkẹ́ bá ní any reason láti complain, jẹ́ kó wá bá mi fúnra ẹ̀. Ọwọ́ tá a fi tó lé wa, a ní fi dárò. Ìwọ kan máa wo Ṣé o mọ̀ pé mi náà kì í ṣọ̀dẹ̀? Mi ò dé gọ̀. Please. Ẹ rà mà.
Pẹ̀lẹ́, báwo ni?
Kí ló tẹ ẹ gbé mọ́tò wọlé?
Ẹ mo fẹ́ kó wá mú mi fúnra rẹ̀. Ó yá, ní ìṣe lọ́dọ̀ ẹ̀.
Ọ̀dọ̀ mi?
Yeah, bedroom ẹ̀.
My bedroom?
Yes, please. Ó yá, ó yá, ó yá. Má ká waste time.
Why my?
Ìṣòro.
Ó ṣe wá jẹ́ pé inú room lẹ sọ pé ká máa bọ̀, kí la fẹ́ sọ tó? Mummy, mummy Láfíndárà, kí lè sọ láti ṣe?
Mo fẹ́ jẹ nǹkan tó ọmọ mi náà ń jẹ. Mo fẹ́ mọ nǹkan tó wà ńbẹ̀.
Ọkọ ọmọ yín, kò lè ṣẹlẹ̀, kò lè ṣẹlẹ̀. Mummy Láfíndárà, mummy Láfíndárà, please stop. Ẹ wọlé lé nílẹ̀ Yorùbá. Ẹ má jẹ́ kọ́ lè wọ̀, please stop.
Ṣe bóbìnrin ni mí?
Ìyá ìyàwó mi.
Ẹ sísí ni mí. Àbí mi jọ sísí? Ọ̀dọ́ lèmi náà, ọ̀dọ́ la ń gbà.
Ẹ wò bí, ẹ wò bí, ẹ wò, mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ wọlé lé. Ẹ má jẹ́ ìṣiṣẹ́ ilé ayé mi, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ẹ irú kí lélẹ́yìí? Mummy Láfíndárà, please stop, stop. No, no, no. Ah, mummy Láfíndárà, no, stop, stop, this is not right.
Not right.
No, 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 ẹ wọlé lé, ẹ wọlé lé, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Yé, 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 yé. Irú àlá burúkú wo lélẹ̀? Ìyá Láfíndárà. Ah, Ọlọ́run má jẹ́, Ọlọ́run má jẹ́.
Irú àlá burúkú wo nìyẹn?
Ìwọ náà sọ bẹ́ẹ̀.
Ah, ah. Ìyá ìyàwó ẹ̀ for that matter.
Bó ṣe yẹ lẹ́nu ló ń ya èmi náà lẹ́nu.
No, ah, irú àlá àbí àwọn nǹkan báyẹn lọ́kàn tẹ́lẹ̀ ni.
Jimmy, ṣé wàá okay? Báwo ló ṣe máa máa ronú bẹ́ẹ̀ yẹn?
Come on.
O ronú bí eku, bí aáyán.
Bí ẹja.
Mo ṣe máa ní nǹkan bẹ́ẹ̀ yẹn lọ́kàn sí ìyá ìyàwó mi.
No.
Ṣé mo fẹ́ sún lópò ní kí n sọ ni àbí irú language wo ni màá lò fún nǹkan yẹn?
Ọmọ, funny now. Yeah. Kí ló fẹ́ ṣe ń sìn báyìí?
Ọmọ kò funny o. Oríṣiríṣi.
Ó funny o, kàn fún pé kò funny. Irú báwo ni picture yẹn ṣe máa rí? Ṣé báwo fídíò báwo lè rí àlá yẹn, báwo làlá yẹn?
Stop. Stop jọ, nǹkan tó ń dùn mí ló fi ń ṣeré.
Bọ̀bọ̀. Kí ló fẹ́ ṣe báyìí sìn?
Nǹkan tó ń dùn mí ló fi ń ṣe yẹ̀yẹ́. Ṣé àlá ilé wọn á sọ pé kó wá sí ìmúṣẹ?
Yeah.
Báwo ni màá yẹ sọ ti tèmi náà? Ṣé màá ní mo sú ìyá ìyàwó mi lóko ni àbí kí ni màá sọ?
No. Wọ́n kàn sọ pé kò funny. Ó funny. Ọlọ́run ní jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀.
Àmì kí rẹ̀ má ṣẹlẹ̀ wá ní rí náà kànga.
Bọ̀ dọ̀nà dọ̀nà dọ̀nà. Tí a kàn picture ẹ̀ náà. Báwo lè máa rí tó bá ṣẹlẹ̀ náà? Pé ká kàn ẹ́ pé ká ló kàn lọ ṣẹlẹ̀.
Kò yé mi. Ó yẹ kó bá ẹ gangan ni.
Mo mọ̀ pé wàá fẹ́ gbá mi.
Very funny. Ah, mummy. Ẹ ra mà, ẹ káàbọ̀, ẹ ra mà, ẹ jókòó.
Ẹ kú jọ́ mẹ́ta, ẹ pẹ̀lẹ́. Ayọ̀, ọ̀rọ̀ tí mo bá wọ̀ ń sọ̀rọ̀ jùkọ̀. Yínká, ìwọ gangan ni mo wá rí.
Ṣé kò sí mà?
Mo fẹ́ wá jókòó sí di ẹrù ọmọ mi ni.
Kò yé mi mà.
Ipò tí Láfíndárà wà nínú ilé yìí, àyè yẹn gangan ni mo fẹ́ wá jókòó sí.
Ọ̀rọ̀ yín ò yé mi mà.
Màá jẹ́ kó yé ẹ. Ìtumọ̀ ẹ̀ ni wípé ipò tí Láfíndárà jẹ́ nínú ilé yìí, tó fi gbé ọmọ dání, tó fi jẹ́ olú ọmọ nínú ilé yìí, ipò yẹn ni mo fẹ́ wá gbà.
Tí mo bá get yín right.
Mo fẹ́ wá fẹ́ ẹ gangan ní ipò ọmọ mi ni mo fẹ́ wà.
Fẹ́ ta ni?
Tajudeen Ìṣọ̀lá ni mo pẹ́ sọ̀rọ̀ mi ni. Ṣé tí ń dùn ẹ́ ni? Òòrẹ́ ẹni tí mo fẹ́ sí tí mo bá sọ̀rọ̀.
Kí ni mí ní gbogbo eléyìí báyìí? Níbo ni sítá mi wá lè gbà lọ? Àbọ̀ lọ sọ́dọ̀ ọ̀rẹ́ wọn ni. Bọ́ ẹni tá a ní kó má jáde, kó má lọ ṣọ́ọ̀bù, ó ṣe máa tún wá lọ sọ́dọ̀ rẹ̀. Nọ́mbà àwọn òde wa reachable.
Àbí kí lè wọ́n fẹ́ ṣe báyìí?
Rónkẹ́, gbà mí lọ́wọ́ mọ́ mi la fi ń dára.
Ṣé kò ń ṣe pé màmá ti fi nǹkan sọpọlọ láàárọ̀ yìí? Àbọ̀ yà níbi oníṣọ́ọ̀bù oníkáíkáí yẹn kan tó débi ni.
Kò yé bí o.
Ah, uncle, uncle.
Sanjọ́.
Uncle Sanjọ́.
Sanjọ́ ni ẹ.
Ẹ ǹlẹ́, kújọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú.
Ẹ jọ̀ọ́, sister mi ń kọ́, mummy la fi ń dára.
Ok, ẹ ti wọ́n lọ́dọ̀ wọn.
Bẹ́ẹ̀ni.
Ẹ lè bá wọn torí wọn sí ilé.
Oh, okay.
Wọ́n sí ilé.
But ṣé ẹ mọ ibi tí wọ́n lọ àbí?
Mọ́mí la fi ń dára. Àwọn ò lè mọ ibi tó lọ.
No, ẹ
Hey! Sọ lẹ́ẹ̀kan. Ebe lẹ́yìn lè ti wò wọ́n ẹ̀ bá wọn. Èmi o, àwa a lè mọ ibi tó lọ. Ẹ lágídí o. Ìyẹn tí o bá sí ilé iṣẹ́ máa ń bà ní. Mo lé mi o àti àwa owó tálàntà jọ ń gbénu ilé a lè mọ ibi tó lọ. Jábọ̀.
Uncle, ẹ tí understand nǹkan tí mo sọ. Ah, ẹ bùnbùn ní sister mi wọ́n. Àbí kí ni mo ní gbogbo eléyìí?
Mi, ẹ kọ́lẹ̀.
Kọ́lẹ̀, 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 báwo ni?
Ẹ máa bọ ẹja wọlé lọ.
Níbo? Padà padà sí bíbá ìjọ.
Kí ló ṣẹlẹ̀?
Kí ni ò ṣẹlẹ̀? Ṣé tí sister mi bá wà nílé mi máa wà níta bíbá yìí?
Wọn ò sí ní báwo. Tẹ́mi rò pé bóyá mo ti pẹ́ tó that ẹ̀ ní máa ṣe meeting lẹ́yìn mi.
Wọn ò sí nílé.
Ẹ jẹ́ n pè wọ́n.
Kí ló ń ṣe? Ò ń pè wọ́n. Ṣẹ́ni tí mo ti pè tó jẹ́ pé kọ́kọ́ ring wọn ò gbé, ìgbà tó yá kò wá reachable mọ́.
Ẹ jẹ́ kí mi pè wọ́n. Wọ́n máa gbé tèmi.
Kò sí wàhálà. Máa ṣàgídí. Èmi ti ń lọ sínú mọ́tò. Má wàá gbá ìpọ́kadà ló gbé débi. Tó o bá pẹ́ jù, mo máa zoom off.
Ẹ má lọ, àǹtí, uncle sọ, àǹtí mi, ẹ má lọ, ẹ má lọ.
Ṣé ẹ mọ̀ nǹkan tẹ́ ẹ sọ ṣá?
Ó ti etí ló ń dùn ẹ́. Àbó gbọ́ mi dáadáa. Mo ní mo fẹ́ replace ọmọ mi nulẹ̀ oníṣẹ́, mo gbọ́ nǹkan tí mo sọ dáadáa. Ọ̀sẹ̀ kan péré ni mo fún ẹ kó fi dàrú, kó fi jọ, kó fi túntò, kó rearrange chamber ẹ̀. Ọ̀bẹ́yà kí n lè sọ pé empire ẹ̀ ni.
But ma, ẹ̀yin náà mọ̀ pé kò possible.
Hello?
Báwo lẹ ṣe máa sọ pé fẹ́ wá fẹ́ ọkọ ọmọ yín?
Yàrá tí màmá sùn sí kó ṣe ayé ẹ lẹ̀ kí n tó padà wá.
Ẹlẹ́yàwó.
But mummy Láfíndárà, kò possible.
Tèmi ṣáà ni pé kó rearrange, kó reschedule, kó reshuffle ìjọba ẹ. Lẹ́yìn yẹn, I'll be back in a week.
Ṣé ẹ sure pé everything wà okay?
Ẹ gbà mí. Ṣàlà ni mo látọ̀ ni àbí reality? Ìyá ìyàwó mi sọ pé òun fẹ́ wá replace ọmọ ẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ kú.
Oríṣiríṣi. Ah, ṣé o mọ̀ pọ́kọ wá sọ fún mi pé mummy Láfíndárà sọ pé òun padà bọ̀?
Ṣé ìyá yẹn gbádùn ṣá?
Èmi ò mọ nǹkan tó ń ṣe o.
Mi ò rò pé wọ́n wà òkè. Because báwo lẹ ṣe máa sọ yín pé ẹ fẹ́ fẹ́ ọkọ ọmọ yín tó ti kú? Ó dàbẹ̀ ni pé wọn ò normal.
Á dà fún ẹ. Etí wo gan-an ló fẹ́ bá wọn gbọ́ ọ̀rọ̀ burúkú yìí? Àbí tí yóò bá sọ̀rọ̀ láì pé ìlú jowú. Ṣọ́rọ̀ tó ń sọ yẹn, ṣó mọ́gbọ́n dání, ṣó make sense? Ẹ kí wàá ni mo fẹ́ ṣe báyìí?
Ẹ ẹ̀ tí ready àti ṣe nǹkan kan lè. Tẹ bá fẹ́ wá nǹkan ṣe sí, ẹ máa ṣe nǹkan sí i. Bẹ́yìn ló lórí. Ṣé rí mi bí n ṣe wà yìí? Alátiṣe mi màmá ti ṣe ara ẹ̀. In fact, ó tiẹ̀ ti mà ti ṣe ara ẹ̀ báyìí, kókò ṣe ló kù.
Kí ló mean? Kí ni plans tó ní?
Ẹ̀yin fi yẹn lẹ̀, ẹ ṣáà lọ máa gbáradì fún ẹ̀yà àgbà tó ń gbé bọ̀ wá lé lórí.
O serious, Ronke?
Ok, kò sí wàhálà.
O serious? Èmi á gbà. Tí má ṣe ti máa gbà wà gbà tẹ́lẹ̀, kò ń ṣe bí woman yẹn ni máa gbà. Ọlẹ́dàá mi ò ní jẹ́, ẹlẹ́dàá mi kọ̀, mi ò ní gbà láyé. What are you saying? Wọ́n mú kan ní kí fún gist ní òkú lè máa múra lẹ̀ pé wèrè yẹn ṣì ń padà. Wàá bá wa ń bí.
Kò sí wàhálà. Kò sí wàhálà. Á bá yín bí. Ìyá wèrè á bá yín bí.
Hold it, please. Kí ló ń bẹ̀ mí fún? Mo ní kí ló tó fi ń bẹ̀ mí? So o fẹ́ kí n gbà kó o fẹ́ ìyáálé mi gẹ́gẹ́ bó ṣe fọ́mọ lé mi, right? Is that why you are begging me?
Ọláwùmí, how is that possible? Nígbà tí mi ò kí ń ṣe wèrè, tí mi ò ṣàṣewí, mo ṣe máa fẹ́ ọmọ kí n tún fẹ́ yá? Kò possible.
Ẹ bó possible, bó ṣe sọ fún mi gbà yẹn náà nìyẹn kó tó di pé o fẹ́ Láfíndárà lé mi. Ṣé bó lóyún ti bẹ̀rẹ̀ yìí? Àbí ṣòkò lọ bẹ̀rẹ̀ yìí ni? Ọláyínká.
Kò ń ṣe nǹkan tó ṣe é gbọ́ sétí. Mo fẹ́ ọmọ, mo tún fẹ́ fẹ́ yá. Mi ò yá wèrè. Ọpọlọ náà ló ṣì wà bẹ́ẹ̀, wọn tí kò kú bẹ́ẹ̀, wọn tí fèèyàn míì ṣe mí. Ah! Màá fẹ́ yà la fi ń dára nígbà tí mi ṣe wèrè. Mo kàn ní kí n wá bẹ̀ẹ́ fún gbogbo rubbish tí mo fojú ẹ rí ni. I am sorry, má bínú, má bínú, please, má bínú. Mo ti gbà ní kádàrá. Àbí tí mi ò bá lọ ṣìyàn sọ́dọ̀ wọn níṣẹ́ kan tó ṣẹlẹ̀ má ṣẹlẹ̀. I am sorry, I am deeply sorry. Má bínú.
It's okay, má sọ̀rọ̀ òdì sí wọn. It's okay.
Nǹkan tó ṣe wrong kò ṣe kó tí o gbọ́dọ̀ sọ síta.
It's okay. Mo ti gbọ́. Báwo a lè ṣe yanjú ẹ̀ sí?
You don't mean it.
I am serious. Ìyá ìyàwó mi ní dandan àfi kó fẹ́ mi.
No now. Ah! Irú ọ̀rọ̀ jagbajagba wo lélẹ̀?
Ìwọ náà sọ bẹ́ẹ̀.
Ìyá ìyàwó ẹ̀ fẹ́fẹ́. No, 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 no. Bro, jokes apart, you dreamed about this.
Yes.
Àlá ẹ̀ dẹ̀ máa ń ṣẹ. No.
Àlá ilé ò gbọ́dọ̀ ṣẹ o.
Ṣé pé àlá yìí ṣe no now kò pọ̀ wo, ṣé kìí ṣe pé ìyá ìyàwó ẹ̀ ti ní skọ́in-skọ́in?
I don't even know.
That is the main reason tó fi máa ní láti mú ẹsẹ̀ lé ẹsẹ̀ wá àwọn family lọ. First of all, your family members, they need to be aware of this. Then àwọn family ìyàwó ẹ̀, yeah, àwọn family ìyàwó ẹ̀, jẹ́ kó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, because this is an abomination. Kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ o, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Abomination ni. Ah, èèwọ̀ ni nílẹ̀ Yorùbá.
Kò yé mi o. Ah, ibo ni Rónkẹ́ wá lè wà? Mo ṣe wọlé láti ẹ̀kọ́, mo ti ń pariwo Rónkẹ́, Rónkẹ́. Mo ti wọ everywhere, mi ò rí. Mo ti wọ poolside, mi ò rí. Ah, ẹ wá gbà mí ni. Ah, Rónkẹ́! Ìgbà tí ó kì í ṣe ọmọ kékeré, àbí kó má lọ jẹ́ pé nǹkan tí mò ń rò. Ah, ó náà ló ń pè mí náà. Rónkẹ́, báwo ni? Kí ló ṣẹlẹ̀? Mo délé ìsìn, mo ń pè ẹ́ káàkiri ilé, mi ò rí ẹ. Kò síbi tí mi ò tí wò tán nù. Gbogbo compound mo ti wò. Mo yín bẹ̀sẹ̀ ta ni mo wà báyìí tí mo ń wá ẹ káàkiri. Kí ló ṣẹlẹ̀? Bó ló lọ́ tó kàn sí gbogbo ilẹ̀kùn ilé sílẹ̀? Mo dẹ̀ ti ń pe fóònù ẹ látẹ̀kan, ó kàn ring ni ò gbé. Kí ló ṣe é náà? Ah, o ti kó kúrò nílé. Just like that. Rónkẹ́, kí ló ṣẹlẹ̀? Ṣé ìwọ àtọkọ wa tún ní any issue kankan ni? Níbo Rónkẹ́ wí tí mo ti bá ẹ sọ̀rọ̀ pé everything máa wà alright, kò ní sùúrù. Mo dẹ̀ ń bókó wa sọ̀rọ̀ gbogbo gbà. Ṣó le tó lèyí ni? Rónkẹ́ kó kúrò nílé.
Ìfẹ́ mi, please, leave Ronke's matter alone.
Ibi tá a fẹ́ gbin obì sí, obì ti padà lálẹ́ wù ń bẹ̀. Let her go. Lílọ ẹ̀, ó fi ràn mí lọ́wọ́ ni.
But ṣé ìwọ àti Rónkẹ́ ní àwọn issue kan ni tí mi ò wá wí ẹ̀?
No.
Àbí nítorí pé o ò fún ní attention rárá láti gbọ̀rọ̀ Láfíndárà ló ṣe bínú kó ẹrù jáde nínú ilé ni?
I don't even care. Please, Ìfẹ́, jẹ́ ká fi ọ̀rọ̀ Rónkẹ́ sí past wa. Jẹ́ ká jọ máa gbégbé ayé tá jọ ń gbé tẹ́lẹ̀. Ayé ìfọ̀kànbalẹ̀. Ayé tí ò ní wàhálà nínú. Ayé tá a kì í gbẹ̀mí ara wa sókè, gbẹ̀mí ara wa gbóná. Please.
Is that what you want?
Yes.
So shall it be. Come in.
No.
I love you.
I love you too.
Ẹ lè jèrè ayé. Ẹ lè jèrè ayé. Àmọ́ tẹ́ bá fẹ́ jèrè ayé, ẹ lọ ní sùúrù.
Ọ̀rẹ́ mi, pẹ̀lẹ́, kú àtàárọ̀, báwa ni? Ìyàwó ńkọ́?
Torí ìyàwó tó béèrè yẹn gangan ló jẹ́ kí n yọ̀dọ̀ ẹ bí mo ṣe ń bọ̀ láti site. Rónkẹ́ ti kó lọ o.
Ha!
Yes.
Rónkẹ́ kó lọ báwo? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Tútù bẹ̀ já ni?
Àkókò níjà. I guess she got tired.
Got tired.
Yeah.
That's serious.
Ah, kí ló serious níbẹ̀? Àdúrà tèmi fi gbà ni. Yes, mi ò wulẹ̀ lẹ́mìí ìyàwó púpọ̀ tẹ́lẹ̀. Kádàrá ni ká pè é. Ah, òbí, kò sí nǹkan tó dàbí pé kéèyàn níyàwó kan, ìfọ̀kànbalẹ̀ ayérayé ni. Ah, báwo ni wọ́n bínú mi ṣe dùn tó? Wípé mi tiẹ̀ lẹ́sẹ̀ lọ́rùn, ó kàn rọra lọ fúnra lára ẹ̀ ni. Hey.
So, ó wà ní happy mood báyìí.
Sí, kò sí nǹkan náà nílé ayé yìí mọ́ tó lè jẹ́ kí n tún ṣe ìyàwó méjì.
Ok, kò sí wàhálà. All right.
Ṣé kò sí?
Àbúrò mọ́mì Láfíndárà ló pè mí sí.
Kí ló ṣẹlẹ̀?
Ó ní mọ́mì Láfíndárà ní kí n yọjú sáwọn.
Mọ́mì Láfíndárà kí wọ́n yọjú sí wọn? Fún kí ni? Kí lẹ dàpọ̀? Kò yé mi. Wọ́n pè ẹ́ pé kò yọjú sáwọn mọ́mì Láfíndárà. I don't get. Kí ló dà wá tí wọ́n pọ̀?
Dúró bó ṣe ń sọ̀rọ̀, ó dàbí pé kò ń ṣe ọ̀rọ̀ òun nìkan, àjọmọ̀ gbogbo ẹbí wọn ni. Bó ṣe ń sound. Yeah. Ẹ kò sí wàhálà. Àjọ máa lọ ni o.
Tẹ́lẹ̀ nǹkan, ṣé mi àwa la ojú mi sílẹ̀ kí tálùbọ̀ kó wọ̀? Ah ah, léyìí tó receive call wọn látẹ̀kùn ẹ̀ táwọn ẹbí ẹ̀ ń bá ẹ sọ̀rọ̀ yìí. Ah, ṣé mo nǹkan tó ní plans fún ẹ ni? Bóyá wọ́n ti jọ plan pé okay o, time fún ẹ lélẹ̀ o, kò wá fẹ́ yàwó o, kò wá fẹ́ ìyá.
Stop!
Mi ò stop! Wọ́n bí tí gbé ẹ̀ bá fà ìkarahun tèmi á tẹ̀lé mi ni. Màá lọ fi ojú báyìí, màá lọ fi rí everything tó ṣẹlẹ̀ ńbẹ̀. Èmi kẹ̀.
But Láwùnmí, èmi náà ni mo kọ́kọ́ sọ pé ká jọ lọ.
Yes. Ẹ ọkọ mi, kó má sọ bíbá yìí náà tẹ́lẹ̀. Mo kó tó bá ti ń jẹun lẹ́sìn tó ń jẹ yẹn ń dùn mọ́ ẹ, ó máa sọ. Ṣé mo mọ ọkọ tí mo ní? Ó lè dára láyé kó sọ fún mi náà.
Ẹ tó wá jẹ́ pé bóyá mo tẹ̀ wá dá lọ, kí ló máa ṣẹlẹ̀?
O ò lè dá lọ, I trust you. Ìwọ Mẹ́wàá ṣẹlẹ̀, ọkọ mi.
Àní kò tẹ̀ wá jẹ́ pé mo dá lọ. Tí family wọn bá sọ pé dandan kí n fẹ́ ìyá Láfíndárà, màá wá accept.
O tẹ̀ ṣe máa fẹ́, o tẹ̀ lè farúgbó, kò possible. Èmi wà fún ẹ̀mí nìkan ti tó
Ẹ bọ́ bó ṣe ń ṣe, ó ṣe nígbà tó trust mi mọ́.
Mo trust ọkọ bọ̀ bó ṣe mi ti woman yẹn, woman yẹn sọ ló sọ lórí gan. Wọn ò gbádùn. Wọ́n lọ jẹun jàre, mo ti sún jẹ tán.
Wùnmí.
Yes, baby.
Sister mi, Daddy Ayọ̀mídé tẹ́lẹ̀ fẹ́ bá sọ̀rọ̀ ló ti wà lórí ìjókòó yìí. Kí lẹ fẹ́ bá wọn sọ?
Fadékẹ́, kí ló fẹ́ sọ? Ìwọ náà ló ṣàpè gbogbo wa pé ká wá bí adẹ̀ tí wàá bí sísọ tó fẹ́ sọ.
Àbí ṣé lẹ́ṣẹ̀ tí mo ṣẹ̀ yín ni? Tí mo bá ṣẹ̀ yín, ẹ sọ fún mi, màá ṣàtúnṣe. Ayọ̀mídé tó dẹ̀ wà lọ́wọ́ wa, à ń tọ́jú ẹ̀ dáadáa. Ìgbà tẹ́ wá sílé wa, ẹ ṣáà rí i pé kò sọ́wọ́ ìyá kankan lára ẹ̀. Wife mi ó ń tọ́jú ẹ̀ bí ọmọ tó finú ara ẹ̀ bí.
Èmi mo tiẹ̀ bí ọmọ mi Láyọ̀mídé.
Ah, rárá, rárá, kò kí ń ṣe yẹn. Torí gbogbo wa ti conclude wípé ọ̀dọ̀ yín l'Ayọ̀mídé máa máa gbé. Táwa bá need láti rí Ayọ̀mídé, yín máa mú wá rí wa, àbí?
Kí ló fẹ́ sọ? Òde sọ̀rọ̀, Fadékẹ́.
Tinú, mo fẹ́ kí Yínká ṣe nǹkan kan fún mi, ó dẹ̀ gbọ́dọ̀ ṣe.
Sister mi.
Ó gbọ́dọ̀ ṣe.
Torí lè ṣe wá pé family meeting. Tẹ̀dẹ̀ mọ́ bí Daddy Ayọ̀mídé ṣe hold yín ní high esteem. Ẹ béèrè nǹkan tẹ fẹ́ béèrè náà, kẹ́ yé pẹ́pẹ́ torí pé fẹ́ béèrè nǹkan lọ́wọ́ wọn náà.
Fadékẹ́, kí ló fẹ́ kí Yínká ṣe tí ò ní ṣe? Tí ò bá ti kọjá agbára ẹ̀, á ṣe.
Abẹ́fẹ́ kan fún yín lówó kẹ́ fi rajà sí ṣọ́ọ̀bù yín ni.
Tó bá jẹ́ pé òun náà ní kò sí problem.
Ọtí Mi ì fowó. Èmi kàn fẹ́ kó fẹ́ mi gẹ́gẹ́ bí ìyàwó kí n bọ́ sípò tí Láfíndárà wà lọ́dọ̀ ẹ̀.
Yé, níbo la já sí?
Mo ríre.
Sister mi, níbo ló ti ṣerú eléyìí?
Kò lè possible.
Ẹ kò lè possible ló sọ yẹn. Ẹ gbọ́ dáadáa, kò lè possible ni ó sọ yẹn. Ẹ jọ, kí lè sọ? Irú ẹbí wo lẹ jẹ́ yìí? Ṣé wọ́n ní ẹbí yín mọ́ mi ni? Ẹ jọ, kí lè tẹ́ fẹ́ bá yé mi jẹ́ náà? Kí ló dé tẹ̀ kò wọ́pọ̀ kí ẹ fẹ́ dalé mi rú, ẹ fẹ́ bá yé ọkọ mi jẹ́? Irú èèyàn wọn ní ẹ jẹ́ kí sọ̀rọ̀ jàre. Ẹ wo bí irú family wo gbogbo nìyẹn? Kò yé mi. Ṣé ẹ gbọ́ nǹkan tí woman yìí sọ? Kí ọkọ mi fẹ́ òun gẹ́gẹ́ bí ìyàwó. Ẹ jọ, ibo ni wọ́n ti ń ṣúpọ̀ ọmọ? Kò yé mi tí ìyá ti ń ṣúpọ̀ ọmọ ní ọkọ ẹ̀. Ẹ jọ, ṣé wà alright? Ṣé kò máa ṣe yín?
Ìyá Ayọ̀mídé àgbà, ẹ má bínú.
Má bínú báwo? Ẹ ọkọ ní kí n má sọ kí n má bínú, kí lè sọ sí kò dùn yín náà. Ẹ̀yin náà lẹ ní problem lọ́jọ́ ayé yín. Tó pé lọ́jọ́ nǹkan ìyá ọmọ yín jọ níbi ọmọ yín bí kẹ́ ẹ̀ dá orúkọ ẹ̀ bá orúkọ ẹ̀jẹ̀ ló ń ṣe yín. Ẹni tó tún ṣàánú yín, ẹ̀ tún fẹ́ bá yí ẹ̀jẹ̀. Ẹ̀ tún gbọ́ nǹkan tó sọ sí yín lẹ́nu, kí ló dé sọ fi ṣe yín ni? Ó dá mi lójú dáadáa wípé ẹ mọ̀mọ́ pa ọmọ yín kẹ́ lè fẹ́ ọkọ mi. Bẹ́ẹ̀ ni mo sọ, òṣùwọ̀n lẹ́sìn kó jẹ́ ọmọ yín lẹ́nu. Ibo ló tún ṣe ilẹ̀ Yorùbá? Àti òkè ṣé kò máa ṣe yín? Ha, mo dáràn. Ọkọ mi ò ti ṣílé yàwó. Ó ti ṣílé yá gbé ọmọ bí ó ṣeré náà. Ẹ̀yẹ bí já ti jà sí rádaràda ẹ̀. Báwo ni ọkọ mi ṣe máa fẹ́ gbé ìyá ilé ìsúlẹ̀?
Dá ẹ̀ wò ní ká.
Sister mi.
Yínká máa wo sílé tó.
Oya, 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 oya.
Ẹ má bẹ̀ mí, bẹ́ẹ̀ ṣe tẹ́wọ́ yẹn, má bẹ̀ mí, ẹjọ́ tó lọ́nà. Ẹjọ́, ẹ má bẹ̀ mí. Babe, I think we need to leave this place right now. Ah! Irú ẹbí ọ̀nà wọlé lẹ́yìn náà. Irú ẹbí oṣù wọlé lẹ́yìn. Ìwọ fẹ́ fi ọkọ àtẹ̀mí. Ọlọ́run ò ní jẹ́.
Sister mi.
Ẹ bá wo. Ṣé mo kọ́ tó ń sọ ṣá?
Ẹ wọlé o.
Babe, hey! Mo máa rógo o.
Madam, ẹ má bínú báwo?
Ẹ má bínú. Ìyá ọ
Kí ló dé? Kí ni mo rà ń gbà yín? Kí ló dé tàbí ibẹ̀ bá marriage mi jẹ́ mọ́ mi lọ́wọ́? Kí ni mo ṣe? Ṣé mi ò ní sùúrù tó gẹ́gẹ́ bí obìnrin ni? Gẹ́gẹ́ bí obìnrin alábẹ̀rẹ̀ ṣé mi ò ṣe dáadáa tó ni? Ẹ̀yin ní kúrò gbogbo ìgbà ní ṣàfẹ́ báyé mi jẹ́, fẹ́ báyé ọkọ mi jẹ́. Kí ló dé?
Ṣe ẹ má bínú.
This is not about ẹ má bínú.
Yóò yí padà, arábìnrin try. Ó gbìyànjú, ó try, kó mi rí, kó bínú báyìí rí.
Ọláyínká, ó ti ṣíléyà.
Wife mi ò bínú báyìí rí.
Ah, Ọláyínká, ó ti ṣìyàwó fẹ́.
Ẹ ti sún wife mi kò kiri.
Ó ti ṣíléyà, ó ti ṣíléyà.
It is wrong. Wrong now.
Oh my God.
Mọ́mí Ayọ̀mídé àgbà.
Ibo ló ti ṣe irú ẹ̀?
Bẹ́ẹ̀
Mi gbọ́ rí látọjọ́ tí mo ti délé ayé.
èmi náà gbọ́ rí. Àjọ gbọ́ rí ni sà. Mọ́mí Ayọ̀mídé àgbà, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ ní sùúrù. Ṣé eré má jẹ́ kí ọ̀rọ̀ sister mi surprise yín. Àwọn kọ́ náà ń sọ̀rọ̀. Ẹ sọ fún wọn. Àwọn kọ́ náà ń sọ̀rọ̀ o.
Òun náà ni mo fẹ́ ṣàlàyé, mo kàn fẹ́ kí Yínká bẹ ìyàwó ẹ̀. Ìyá mi, ẹ má bínú, ẹ má bínú. Yínká, má bínú, ó ṣàmọ̀ mi. Mi ì lè parọ́, mi ì lè ṣe kíní. Fadékẹ́ kọ́ ló ń sọ̀rọ̀ o. Òun là ń sọ fún yín o. Láti ìgbà tí Láfidára ti kú, Fadékẹ́ ò jẹ́ Fadékẹ́ mọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ó máa dájú kó báyìí tó bá máa dábàrà ẹ̀ sọ̀rọ̀ ni. Bí kò ní ẹ o, òun rí Láfidára o, ó fóun ló ń jẹ o, ọmọ ń lọ o. Gbogbo ìgbà àti bá sọ̀rọ̀ bá sọ̀rọ̀ bá sọ̀rọ̀ àti oúnjẹ Fadékẹ́ ló ń sọ̀rọ̀. Ìtọ́ sọ yìí kò rántí pé nǹkan ló ń sọ.
Doctor ṣẹ̀ṣẹ̀ advice wa ni wípé bóyá ká gbé wọn lọ sí psychiatric home.
Mental ailment ni lóòótọ́. Mo ṣe understand ni.
Ẹ tẹ bá for
Ẹ listen. Let me just talk to you. Ẹ jẹ́ advice yín. Good advice mo fẹ́ fún yín. Adaka gbé lọ sí àrò.
Trauma ni.
Ẹ gbé lọ kéde kó wà bẹ́ẹ̀ kó máa gbé bẹ́ẹ̀ kí ló tó sọ yìí.
Trauma, trauma ni, trauma ni,
Kò normal. Ó ẹ ti yí. Kó má ní kó máa jájà lójijì o. I'm just telling you.
trauma ni. Ẹ ṣe
Babe, we need to leave this place now.
bẹ́ẹ̀ ni.
Okay?
Trauma ni sir. Ẹ trauma ó normal, ó normal, trauma ni.
Bẹ́ẹ̀ ni, a ti gbé wọn dé hospital, a dẹ̀ ti fún wọn ní gbogbo oògùn.
Ẹ sọ̀rọ̀ wá bẹ́ẹ̀ ṣe wá lọ ṣe wọ́n sí bòmí ìwé irú demand òṣìwò nìyẹn.
So,
Doctor ṣẹ̀ṣẹ̀.
Don't tell me it's okay. This is rubbish. Totally rubbish.
yes ma, ẹ má bínú.
Family òṣì lẹ́ni tẹ̀ bá mọ̀.
Ẹ má bínú.
Etí wo ló bá yọ̀ gbọ́?
Ah, ìyá mi, ìyá mi, ó tó kẹ́ bínú.
Pé ìyá ó wá ó fẹ́ ṣùkú ọ̀hún ẹ̀.
Ah,
Mi ò gbọ́ nílẹ̀ Yorùbá.
Kò dáa, ẹ má bínú.
kò sọ òun kọ́, Fadékẹ́ kọ́, Fadékẹ́ kọ́.
Hello, ẹbí yín ti yá wèrè. Kò sí nǹkan.
Ah, ìyá Yọ̀mídé, ọ̀rọ̀ yẹn pọ̀.
Ẹ wo, ara ti ń fún mi gan báyìí. Babe, níbi tá a bá dé yìí, ẹ̀rù ti ń bà mí. Kó má jẹ́ pé Ayọ̀mídé tó wà nínú ó ti ń sọ. Yes, ẹ má ṣe ah, ẹ má ṣe ah.
Ah, àbí ti bẹ́ẹ̀ yẹn kọ́.
Bẹ́ẹ̀ ni mo sọ because ìdílé yìí kò ń ṣe ìdílé alálùbáríkà.
Ọlọ́run ò ní já rírú ẹ̀. Ah, Fadékẹ́, Fadékẹ́.
Olórí burúkú ni gbogbo yín. Bí kẹ́ bá yàrá yìí jẹ́, kẹ́ dandan lérú ni. Ẹ̀rù ń bà mí báyìí. I'm tired of all this rubbish. Babe, let's go. Let's leave. Excuse me.
Kẹ̀dẹ̀ ọmọbìnrin yóò dẹ̀ ń bínú o. Yínká bá ń bá ìyàwó ẹ̀ sọ̀rọ̀, kò sí tó ṣọmọ, kò dẹ̀ kí ń bínú o.
Àǹtí, ó yẹ kẹ́ ẹ ti ṣàlàyé fún wọn dáadáa pé nǹkan kan ò lè ṣàyọ̀mídé, pé kì í ṣe pé àìsàn wà ní fámìlì wa, yẹ pé trauma ni. Ẹ̀yin làgbàlagbà náà wà tá a jókòó yìí.
Làbákẹ́, láàárín èmi àti adójútì ni lọ̀rẹ́ mi. Adójútì ni tí bá mọ̀ pé kò tó fẹ́ ṣe rè, ṣé màá wá bí màá kẹ́sẹ̀ lẹ́sẹ̀ wá bí? Ẹ wo bọ́mọ yẹn ṣe ń sọ̀rọ̀ sí mi, bó ṣe ń sọ̀rọ̀ sí gbogbo wa.
Àwọn náà.
Fadékẹ́ ti fi wá ṣẹ̀ sí, ó ti dójú tì mí, ọ̀rọ̀ rírùn. Fadékẹ́, ẹ jẹ́ wọlé tẹ̀lé.
Ẹ̀yin náà lẹ máa wọlé tọ̀ wọ́n lọ, torí ẹ̀yin lọ lọ́rọ̀ wọn. Torí tèmi bá wọlé, ó máa regret pé àwọn ní mi lábúrò.
Ọmọ ní ìní Olúwa, ọmọ inú ní èrè rẹ̀. Bí ọfà ti rí lọ́wọ́ alágbára, bẹ́ẹ̀ lọmọ rí. Ọmọ, ọmọ, ọmọ la fi ń dára. Ọmọ, ọmọ, ọmọ la fi ń dára. Mm. Ọmọláyọ̀ ẹni, ọmọ ìdùnnú òbí, bí ọfà ṣe rí lọ́wọ́ alágbára, bẹ́ẹ̀ lọmọ rí. Òun ẹlẹgẹ́ ni wọ́n, Èdùmàrè kò fún wa wọ̀. Ọmọ, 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 yeah, lọ́la ẹni. Ọmọ ní ìní Olúwa, ọmọ inú ní èrè rẹ̀. Bí ọfà ti rí lọ́wọ́.
Now showing on Yoruba Premium Plus.
Onítàlẹ́sẹ̀ bàbá ńlá bàbá yín òun lọ́sẹ̀, òun ni asusọ́nà tó forí ìyá ìgbèpè. Ìhun tí bàbá ńlá bàbá yín hùn wá lánàá ẹni ń bò ní yín jẹ yóò sì dórí ọ̀la. Ègún ńlá gidi ní bẹ lórí yín.
Bàbá, ṣé kò sí solution ni?
Èyí tí wọ́n ń béèrè yìí, ẹ̀bẹ̀ òun nísìnkú ọ̀run bẹ̀ mí ló ní kémi ò ṣe ìdínú tó fi wá àyìn. Bá a ṣe yanjú ẹ̀ náà ni, àmọ́ gbogbo ègún kọ́ ló ṣe eré, gbogbo òṣòro kọ́ ló látúnṣe, pàápàá jùlọ irú ègún tí ń bẹ lórí rẹ̀ kò sì rè.
Bàbá, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ kí n kú sínú wàhálà yìí, ó ti pọ̀ jù. Gbogbo ìrànlọ́wọ́ tẹ́ bá lè ṣe, ìjọ ẹ ṣe fún mi.
Ìrìn àjò lọ́ọ̀lọ́ ọ lọ sí àná rẹ láti lọ tún àná ṣe. Tó o bá ti tún àná ṣe, òní ọ̀dà ọ̀la náà ò sì ní bàjẹ́ mọ́.
Bàbá, máa lọ sí àná. Ẹ̀mí kí wọ́n tó bí mi sáyé. Bí ìgbà tí ò ṣeé ṣe náà ni. Báwo ló ṣe possible kí n lọ sí àná mi, kí n lọ correct àṣìṣe táwọn baba ńlá mi ti ṣe? Bàbá, báwo ló ṣe possible?
Can't afford to miss it. Yoruba Premium Plus, entertaining beyond boundaries.
Jacob, ó tún wá pátá wá fún mi.
Nǹkan kan tó o lè ṣe fún Jehovah nìyẹn tínú Jehovah lè fi dùn sí ọ, torí pé Jehovah fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀. Jehovah fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀. Jehovah ò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀. Brother Jacob, are you okay?
Ṣé wàá gbé kọ́sọ́mà ni màá ṣe fẹ́ ṣe orí burúkú?
Àṣẹ ìjà wèrè ṣá. Ayé bàjẹ́ ṣá. Mo fa igbó ni, kì í ṣe pé mò ń ta igbó. Mo ò sì gbé igbó.
Congratulations to Mr. and Mrs. Adebiyi once again.
Brother Jacob, ó tó bẹ́ẹ̀. Ọ̀gá ọlọ́pàá mi ni.
Ìdí ẹ̀ta ni mọ́tò wa.
Àwọn kọ́ ìdí ẹ̀ kọ́sọ́mà yìí.
Ọ̀rọ̀ Aminat ti fẹ́ máa sú mi.
Bíbélì ní ká wádìí ohun gbogbo dájúdájú kó di èyí tó ń ṣe òtítọ́ mú.
Wọn ò bí Jacob dá.
Tó bá wá jẹ́ pé tòótọ́ ló ń cheat nǹkan.
Tó bá jẹ́ pé kò cheat nǹkan.
Èmi àti wife mi náà jọ wá witness ládùúgbò yìí ni.
Lọ́sọ̀lẹ̀ ọ̀rọ̀ kan pè ní ìgò. Ó tọ́jú ilé, ó fẹ́ lọ máa ṣe evangelism.
You want to kill my daddy?
Ẹni o! Ọlọ́run àti ẹgbẹ́. Wèrè ni ẹ, wèrè, wèrè, wèrè la fi ń wò wèrè, wèrè la fi ń wò wèrè. Èmi stupid àbí? Màá sọ fún ẹ pé mi gangan lè ṣe. Sọ́tọ̀ rẹ́rìn tó jẹ́ rẹ́rìn bí wèrè.
You are indeed a man, a man of God. Brother Jacob, I'm so proud of you.
Ṣé ẹ̀yin náà rí pé kò dáa kí èèyàn máa busy pẹ̀lú life jù?
Malaika.
Malaika.
Who the hell is Malaika?
Àwọn mélòó ló kù nù?
Wallahi babu lokaci.
Ojú ẹkùn ló ń wọ̀ yìí o, ṣó lè jagun?
Ẹkùn.
He's a
Very dangerous man.
Láàárín 6 months péré ló fi mọ̀ mí mọ́, àbí?
Target ẹ fún mi sir, ìyàwó yín ni Yèyé Àṣàbí.
Jómíjókè Àṣàbí.
Jómíjókè.
Ejò kan ló ń jẹ́ bẹ́ẹ̀.
Àṣàbí, má tẹ́ o, má jẹ́ káṣàbí ẹ lórí ìṣàánú o.
Ah, ọ̀gá ya wèrè gan o. Ah, ah, why would you give me such an instruction?
A ṣe mọ́ ìmọ̀ mi lọ́wọ́.
Now my dad is gone.
Ó ti dánmọ́ orúkọ yẹn. Ìhòòhò obìnrin.
Bọ́n mo ti fẹ́ rí obìnrin tí màá lọ.
Kí ló kàn ẹ́?
How is that any of your business?
This is my business. 800 million naira is a lot of money.
I own that money.
Irú àkóbá ò lè.
No!
Bẹ́ẹ̀ ni mò ń sọ fún ẹ.
Tó bá ṣẹlẹ̀ yìí sí, kò ní kò sí kankan tó bá sọ.
Kò lè ṣẹlẹ̀.
Fọlámi, stop it.
Will you grant me my freedom? Freedom.
Ìwọ kọ́ ni ikú yẹ̀ lórí ẹ lọ́jọ́ sí.
Òkú àbí àyè?
Ẹni tó ń pè é ò tí ì dúró sọ pé òun gbàgbọ́ yà. A máa pè é gan o.
On one condition.
Kí ni ẹ sà?
O máa ṣe one last assignment for me.
Wíńdẹ̀! Ó wà ní God náà, ó tún ṣe níta gbàgbọ́tà ìbọn rí báyìí. Àbí are you crazy? Jamila!
We were just having business meeting, for goodness
sake. Business my foot.
Korede, since when have you become a woman beater?
Tó dẹ̀ mọ̀ wípé mo níbi tá à ń lọ tó wà very important.
Hey! Gbẹ̀mí orí burúkú yín sọ̀rọ̀. Bẹ̀tẹ̀ wọ́n ṣe àwọn akọ́, Jamila, kí ni tí yín bẹ̀?
Ó jẹ́ má ṣe rẹ̀ léṣe.
Ọkọ mi pẹ̀lú obìnrin. I think I deserve an explanation. So tell me, where are you coming from?
Ọmọ wù mí nìyẹn náà.
So, ìyá ti sú ẹ, ọmọ ló ṣe wàrà wọn mọ̀ sí.
Stop this unnecessary drama.
I'm highly disappointed in you.
Ṣókùn lẹ́yìn náà ni.
Bẹ́ẹ̀ni, òkú ni mí, ṣùgbọ́n òkú ọlọ́mọ ni mí. Èyí tó túmọ̀ sí pé òkú ọlọ́mọ kì í sùn.
Mo ti ṣí. Mo ti ṣí. Mo ti ṣí.
Pípadà wá tí mo padà wá, pípadà wá tí mo padà wá. Torí pé mo nífẹ̀ẹ́ ni.
Bébí kẹ́ ẹ má ṣe sùúrù náà. Ṣé ìwọ mọ̀ pé nǹkan tó dáa báyìí kò ń ṣe fẹ́yàn kan?
Tí nǹkan bá ṣọmọ mi, I will use everything I have on earth to destroy it.
Adéníkẹ́, jẹ́ kí n sọ fún ẹ, ṣó o rí obìnrin òjòwúbìnrin tí ò bá para ẹ̀ á pọkọ.
Alágbára bẹ́ẹ̀ lọmọ rí. Ọmọ, ọmọ, ọmọ la fi ń dára. Ọmọ, ọmọ, ọmọ la fi ń dára. Oh, òǹbí ni ọ̀tọ̀ òní. Oh, òǹbí ni ọ̀tọ̀ òní. Ẹ̀kọ́ tàbá kọ́mọ ni ó tẹ̀lé. Àwa la tọ́nà wọn, yeah, nínú ayé. Sùúrù àtàdúrà ló yẹ ká lò ó. Àwa la tọ́nà wọn nínú ayé. Ọmọ ní ìní Olúwa, ọmọ inú ní èrè rẹ̀. Bí ọfà ti rí lọ́wọ́ alágbára, bẹ́ẹ̀ lọmọ rí. Ọmọ, ọmọ, ọmọ la